Olololujẹ, olololujẹ, olololujẹ olololumọ o. Ee, olololujẹ, olololumọ o, alele. Olololujẹ, olololumọ o. Urumọnẹ o, mamuku lè má lẹ̀mí alele, ewo màkàbọ̀ o. Eléye wọn. Ìgbílẹ̀ wọn. Úrékè wọn. Adodo wọn. Àsó. Kulemi rẹ o, egbe kulemi orí omi. Ayẹlẹ kẹkẹ wẹgba kulemi o, egbe kulemi o, egbe kulemi o. Kulemi re, egbe kulemi, ọwọ́ ẹ̀ kì ya, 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 egbe kulemi, ọwọ́ ẹ̀ kì ya, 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 egbe kulemi, kulemi o, egbe kulemi o. Ẹ̀kí dédé ọmọ kirikiri ya, ẹ̀kí dédé ọmọ kirikiri ya, ee, kulemi o, egbe kulemi o. Ayẹlẹ o, kulemi o, egbe kulemi o. Àṣẹ tí bẹ̀lẹ̀ jẹ́jẹ́ gbọ́dọ̀ mi gẹ́lẹ́ rí. Àṣà ìbílẹ̀ àti ìgbàgbọ́ o. Èdè sọ̀kan gẹ́gẹ́dẹ́ rí àtòrò. Ìgbàgbọ́ rẹ̀ yọ̀ fún òró garí. Àṣà ìbílẹ̀ màgá o. Yà. Ẹ máa yá ya gbàgbọ́ àṣà ìbílẹ̀ wa gẹ́gẹ́dẹ́ rí. Kàtí bàbá náà gbàjẹ́ mu. Ọdún jọ. Òwúrẹ́ ọdún jọ ìgòdò pàkórígò jọ. Ìgòdò pàkórígò. Ìgòdò pàkórígò. Ee, ọdún jọ tọ̀nà. Ee, ọdún jọ. Àjọ ọdún jọ bá mi tọ̀nà. Ìgòdò pàkórígò. Ìgòdò pàkórígò. Ọdún jọ lùwẹ̀jọ. Àjọ kan ọdún jọ bá mi tọ̀nà. Ọdún jọ lùwẹ̀jọ. Ee, eyẹrẹ mi rè ya jò lálá. Asi ọmọ kálẹ̀. Asi ọmọ kọ́yà, asi ọmọ làyẹ. Àmàgbàgbọ́rọ̀ wa. Ìgòdò pàkórígò jọ ẹ̀. Ọdún rẹ̀ yẹ wọ kó àdúrà tì mí. Wọ́n máa ṣe ọjọ́. Àrẹ bàbá mi rí kọ́ni. Olólùjẹ́ olólùmọ̀ o.
A mà kí ŋan akónílé.
A ká àlejò.
A kí ọmọdé.
A ká àgbàlagbà.
A mà kí obìnrin.
A kí ọkùnrin.
Àwa kí ŋan káàbọ̀ rí gbàgede ètò wa, ètò ŋan À ńlẹ̀ Òrabé. Òun ẹ ṣe ètò ní ètò.
Òun ẹ ṣe À ńlẹ̀
Òrabé ni. A kí ŋan o, à káàbọ̀. Kún ti rí, ṣe dáadáa kì í abá ŋan ní láre kí ọba Elédùmarè dàkàmú kán kankan.
Kí a má mú ọ̀pá pọ̀lọpọ̀lọ pa ejò. Kí a má mú ọ̀pá pọ̀lọpọ̀lọ pọ̀pọ̀lọ́. A fẹ́ ká kí Ọlọ́run ọba Elédùmarè, ọba yóò ṣọ́ èmi àti ìwọ náà tọ̀sẹ̀ yóò kọjá, náà ti January títí dà wákàtí yára ni. Èyí èè ṣe mímọ̀ ṣe wa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ òjò òun ó ti rọ̀ rin, ilẹ̀ dè ti gbé mọ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba yóò mú èmi àti ìwọ jájọ yẹ, jájọ ga ní àlàáfíà ara.
Ní ti ọjọ́ tèní. Àlàáfíà ara, àjíǹde ara a ka jẹ́ múmùtúmùwà náṣẹ Èdùmàrè.
Àmín.
A káàbọ̀ ní orí ètò ní ìgbọ̀kàhí. Lórí ètò wa, Igbótako Ọjà Gèlè News.
Kì í à ń lẹ́ òrà bẹ́ẹ̀ yìí.
Níbẹ̀ ibẹ̀ kì í ètò wa kàbìtì kàkà. Ètò yẹn lọ níwájú.
Dé ètò
yòókù. Ẹgbẹ́ ẹgbà igiri lé.
Dàwa ka lé. Dẹ́ léhun.
Dẹ́ lé, àwa ka léhun.
Léhun.
Ṣe léhun èyí. À léhun tì.
Má gbòǹdó wá bẹ́, èso Òǹdó ìyá ara ìkálẹ̀. Wọ́n ní kí ara ẹ, ìkálẹ̀ ara ni. Ẹ bá ti wá kí ọba Elédùmarè, a máa kí kábíyèsí wa o. Rẹ̀bùjàgbọ́à, akatagbóná lórí. Bàbá màkẹ́ o, àjíǹde ara ka jẹ́ o, èyí ọdún wo nílé ṣe o, bàbá. Ìrùkẹ̀rẹ̀ yìí, àdàbẹ̀rẹ̀ máa wọ̀ o. Láre, ẹ bá wa kí olórí adarí ètò wa káfàtà yìí.
Ùkọ́tù ọmọ, ọmọ kàyókòjú ẹbí, Jóòbù gbàdímọ̀ gbanú wọ wa.
Àmín àṣẹ.
Òun rèé o. Bàmí Mọ́dúpẹ́ ẹyẹ méje jàsá.
Èyí jẹ́ o.
Ọlọ́run ti mú ẹsẹ̀ aṣíwájú wé ara ẹ̀ ní ayé, ní ayé, ní ayé.
Àmín, àmín, àmín àṣẹ.
Gbájúgbájú kì í ọ̀pá ìbìtì jẹ́rẹ́ yìí ní gbájúgbájú kì í wá ká lọ ọ̀run, wá ká yí wá ká bọ̀, wé àmọ́rí sán.
Àmín o.
Wé àdànù bí somi ìsanwó.
Àmín, àmín.
Táyà tọ́mọ ẹ̀ ní gbọ́ òró obì lórí wọn láṣẹ Èdùmàrè. Aṣẹ́kù ń wá o, àìsàn èdè amúra wọn sọ̀jọ̀.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ wọn fún dédé àtìlẹ́yìn yìí ṣíṣe wa ní orí èdè, ní orí
Akitiyan ètò wa yìí.
Nípa ti owó, nípa ti nínára, despite your tight schedule, ẹ̀ ń try gan.
Ètí ẹ̀ nà kókò.
Ẹ̀ ń try, Bó o bá pè é, bó o pè é lórúkọ ọjọ́, á dáhùn.
ẹ̀ nà kókò gidigidi. Mo la gógó rẹ bá mi, mo la gógó rẹ. Ẹ lọ wá kó bẹ̀, olùdarí ètò lára ń bẹ̀. Ṣé o mọ̀ pé bìyẹn kẹ́ fọ́, ọ̀nì yóò mètò, dé ṣètò, òun náà gbọ́dọ̀ gbètò òun ni. Àwọn àgbàlagbà bọ̀, àwọn jípọ̀ ló bá, àwọn èsì àgbàlagbà láti ẹ̀ wá fọ̀ wọ̀nyí. Àwọn èyí bọ Ògún, fún àwọn ló bá ti ma ojú Ògún ipa obì ni, ní èrè ìgbẹ̀yìn lóògùn náà wọ́n. Bó ẹ bá ti máa wé gbọ́dọ̀ lápá. Bó o bá pa wo ṣe wà, wo dára yìí wàhálà yìí yẹ kó wo mú pólíbàgì rẹ rú lọ. Wo mú Ghana must go mẹ́ta, wo mú kó padà lọ lé.
Òdodo ọ̀rọ̀ nìrè yẹn.
Òré, ó ma ìdarí ètò yìí. Bó ti pé ó ti bá confirm the source. Confirm the source. Ó ṣe gàmà mi. Akẹ́ o, akẹ́ bàbá, akẹ́ Ọ̀jọ̀gbọ́n rẹ̀.
ọ̀jọ̀gbọ́n fúnra rẹ̀.
Ẹ dábàá tí wàá kó bẹ̀ láre kí àwọn èrò yìí, àsìkò yìí ti lọ kánkànkán, darí kí àwọn.
Ní kámákámá, a fẹ́ kí àwọn ènìyàn wa, àwọn ènìyàn wa kàbìtì kàǹkà, àwọn ènìyàn wa, yóò jẹ́ pé gbọ́, á ti mọ̀ mí lórí ètò yìí, orúkọ mi è ti yí padà, èmi rẹ́ ọmọ Déwálé Ọlárewájú Mẹjẹ̀rin, èmi èso èmi kan ṣoṣo yìí, òun tún jẹ́ Láre ọmọ Ìkálẹ̀ Ẹ̀rín.
Orúkọ pọ̀.
Àjíkẹ́ tí bọ́mọ nígbà
Jèmùsù. Ẹ dábàá tí wàá kó bẹ̀ mí ré Òkè Ọmọgẹ̀. Òkè Ọmọgẹ̀ ré, apèmí gbà mẹ́ta pẹ̀ pèmí Òkè.
Òkè.
Bó ti pé lè gùn mí o, bá dẹ̀ gùn mí wá jábọ́. Èmi rẹ̀, ẹ̀gẹ́dẹ́ ká kí àyàn lórí ètò yìí.
Ó ti dà ọ́ìlì ara. Ní wákàtí yìí, a fẹ́ mú àsìkò yìí ká kí bàmí Honourable Prince Mike Negwo
Ọmọgbẹ̀yìn. Àkọ́kọ́ nínú
àkọ́kọ́, ọ̀nì àkọ́kọ́ gbé wá ní orí ètò
Ètì ẹ̀fà, ètì ẹ̀wá wo, ètì ẹ̀wá wo tó yẹ, èèwò tó yẹ pé àwọn máa yí yẹ. Bàbá wọn máa ṣe bókú bó bára, máa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Àdúpẹ́ lọ́wọ́ wọn o.
Àdúpẹ́.
A tún wá mú àsìkò yìí àyà lọ sí ọ̀dọ̀ bàmí High Chief Tọ́lá Ẹ̀máyé.
Yé, bẹ́ẹ̀ ni.
Òun bá wa sọ̀rọ̀ nípa àṣà ìgbéyàwó ní ilẹ̀ Ìkálẹ̀ Ẹ̀rín.
Ọba Bíríkò Ìkálẹ̀ rẹ̀, bàbá wọn máa ṣe o.
Ìkálẹ̀ rẹ̀, wo ṣe o bàmí.
Ìkálẹ̀ ìlàjà bọ́ ọba ẹni.
Ọba
Ẹ bá tún wá kó bẹ, àdúpẹ́ lọ́wọ́ màmá wa, Mrs. Kẹ́mi àti Jọ̀sán.
Àti Jọ̀sán.
Àti Jọ̀hán. Ó bá wa sọ̀rọ̀ nípa àwọn bàbá ayé àtijọ́, àwọn ipa yẹn àti kó àti wọn àyùn ẹ̀ ṣe nígbà yẹn. Ó bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, ó ṣe yé mi. Bẹ́ẹ̀ ni, ó ṣe yé mi.
Ní wákàtí tí yìí, a tún dúpẹ́ lọ́wọ́ bàmí Dèjì Akíntọ́lá. Òun ó bá wa sọ̀rọ̀ nípa ìlera lóògùn ọrọ̀. Ó bá wa yànnàná ìsè àti àkàtọ́jú ara wa. À ṣe ò bàmí, a pè náà wá ní orí ètò, à ṣe o. Ní wákàtí a tún lọ sí ọ̀dọ̀ Ọlọ́jà Sunday Adéjùwọ̀n. Òun ṣe
Adéjùwọ̀n, òun ṣe chairman planning committee.
òun ṣe Planning committee Utako Day
Utako ni, bẹ́ẹ̀ ni, ti yẹ sí lọ́wọ́lọ́wọ́ yìí.
A pè é jọ̀kúnlé, ó wá, ó dẹ̀ bá wa fọ̀ fi Utako yìí, é wà náà ìpẹ́ náà ìjìnlẹ̀ on the 26.
On the 26.
On the 26 of December. Ọ̀sẹ̀ yìí wà rè.
Ṣé ẹ múra? Ṣé ẹ múra? Ṣé ẹ lọlé? Ṣé a ti gà ń lé? Ṣé a ti gà ń lé?
Ṣé a ti gà ń lé? Ṣé a ti kọ́kọ́ mọ́tò kan sí? A ti plan ẹ ti wá. Àjọ àwọn àṣà láì wá.
A pè dédé dọ́né, dédé mùtúmùwà, a kó ọmọ náà dọ́né wá, jẹ́ tiẹ̀ wá.
Jẹ́ tiẹ̀ wá wo ọ̀rẹ́ àtijọ́.
Jẹ́ wá wo àwọn ọ̀rẹ́ náà.
Ọ̀rẹ́ àtijọ́.
Jẹ́ wá wo yìí, à ń dáná rà. Nígbà ọ̀tẹ̀ yìí, a rí pé yìí ó kàn màmá, ó yàtọ̀ sí tẹ́lẹ̀.
Ó ṣe Yèmí. Ní bẹ̀bẹ̀ àtúkù ọbẹ̀, a kí retired nurse Fúnmiláyọ̀ Ìṣeyẹmí, òun ni ó bá wa sọ̀rọ̀ lórí pa pé màmá tó bẹ̀ fẹ́ o, mà genotype ẹ̀. Òun ni ó bá wa sọ̀rọ̀ nípa ẹni, ó ṣe o Yèmí. Lọ́tún kan ní bẹ̀bẹ̀.
Princess Moyo Ọmọgbẹ̀yìn Sage.
Sage.
Sage, The Marriage That Lasts. Ó bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ṣe o Yèmí, a pè é wo wá, wàkà akárí ŋan bá o. A tún wá sọ̀rọ̀, a tún wá kí bàmí Dr. Títílayọ̀ Abíọ́dún, no, Yèmí wà ní.
Èmi ni Dr. Títílayọ̀ Abíọ́dún, màmá òyìnbó. Ó sọ̀rọ̀, bá sọ̀rọ̀ nípa girls child.
Nípa girls child.
Then Prince Dokun Faduyile, bàmí, òun fọ̀ nípa eré ìdárayá jọ ẹni, ó ṣe bàmí, adúpẹ́ o. Dr. Olúṣẹ́gun Bàdà, ọ̀nì agbówálé, ó kọjá lọ kí doctor, professor tó bí wa. Ó ṣe ó sọ nípa pàtàkì ń wẹ́dẹ̀ mà, dẹ́ tó fọ́ fẹ́ yàn ń wo fẹ́ ṣe lọ́jọ́ ọ̀la.
Exactly.
A ṣe o, adúpẹ́ o. Ó dà, àlejò wa dà kó ti ra lórí ètò yìí. Àlejò wa, hello.
Ní orúkọ Ọjàgèlè, adúpẹ́ lọ́wọ́ dédé àwọn yìí a ti dárúkọ yìí, à ṣe ò wa pè ná, à ń dẹ̀ jẹ́ wa, à ṣe àkárí ŋan bá o, àjíǹde ara ó di àkàjẹ́.
Àmín.
Gbogbo tako Ọjàgèlè ó di àgbè wá, láṣẹ Èdùmàrè.
Àmín, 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 àmín.
Àlejò wa ó ti ga ní orí ìkàlẹ̀ ṣùgbọ́n é ti gbàradì lọ́wọ́.
É gbàradì lọ́wọ́. Ó ti bọ́ bí kàlejò wa. Yèmí lẹ́ o.
Yèmí, wo ti já ọ̀nà.
Lẹ́ o, Yèmí.
Ìyá. Ó kù díẹ̀ o.
Eti microphone nẹ̀ nà wọ́n. Thing is, Yèmí lẹ́ o, ṣé mi gbọ́ wa náà wọ́n?
Alẹ́ o, Yèmí.
Àlejò wa di tó ka, di tó wá, àlejò wa tó wá, já ti ka, aka má sòkò yìí, ká mú dúpẹ́ lọ́wọ́ dédé àwọn ó ti já lórí ètò yìí. Adúpẹ́ òwò ti ra lórí ètò yìí, tó ti darapọ̀ má wa, adúpẹ́ lọ́wọ́ ẹ o. Òbò tí rówó dúró tí múra káàdì, dúró múra ohun wa ká mú ṣe kíni, a máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Àpò ẹ nígbẹ́ o, àpò ẹ nígbẹ́ o, gédégédé o, ní bẹ̀bẹ̀ o. Lára ọmọ àkálẹ̀, èrò ti ra lórí ètò yìí. Yèmí lẹ́ o.
Yèmí alẹ́ o. Ó kù díẹ̀.
A gbọ́ mi sí, èdè pẹ́ gbọ́ mi. Hello ma. Hello ma. Di tó dá wa hùn. Láre ọmọ ìkálẹ̀. Anàngà ya fẹ́ kí pé àkú ọdún. Nínú àyè mo kọ́kọ́ fẹ́ kí pé ó kú ọdún, ọdún kù múra ọdún yìí wà yìí. Mo kí bọ́ra mi, bọ́ra mi Dúpẹ́ Olówó Dáhùnsí. Bí ẹni kọ́kọ́ kí. A máa kú ọdún o. Yèmí ti ra lórí ètò yìí ṣùgbọ́n microphone ẹ̀ nàtọ̀dọ̀ ẹ̀ nà wọ́n. Ẹ ti connect pẹ̀lú wa. Mo ti, and I've asked her to unmute her this thing. Hello, ma. Hello.
Hello, ma. Ẹ mà ti wíwá connect mọ́ o.
Ẹ retí Yèmí darapọ̀ mọ́ wa. Ìwọ bá fẹ́ kí àwọn ènìyàn ẹ lórí ètò nìní, o fẹ́ kí wọn kú ọdún, o fẹ́ kí wọn kú ìyèdún, máa ṣaláì máa kí wọn lórí ètò yìí, ju yí comment section, bó bá ti mọ̀ yí comment section bẹ́ẹ̀ yẹn, dandan ni pé a gbọ́dọ̀ bá ẹ kí wọn, èso ti fẹ́ kí wọn, a gbọ́dọ̀ bá ẹ kí wọn, èso ti fẹ́ kí wọn, ẹ gbọ́dọ̀ ṣaláì máa bá ẹ kí wọn, èso ti fẹ́ kí wọn náà ti bá ẹ kí wọn ni. Ká ju comment section, ká ju comment section. A ka ju comment section. Wọ́n bá ti fẹ́ kí ọlẹ́, kí ọlẹ́ náà ti bẹ̀bẹ̀. Hello ma. Dẹ̀ ṣe network rẹ̀ yìí o. Ẹ ṣe network rẹ̀.
Maybe she's trying to hear us and she can't. Maybe she's trying to hear us and she can't.
Hello ma.
Trying to notify her that she can't see us.
Wẹ́ mummy, wẹ̀ lè rí wa, àwa ká rí ŋan ni, ẹ̀ lè rí wa, àwa ká rí ŋan ni, ṣùgbọ́n a fẹ́ gbọ́ ohùn ŋan, àwọn èèyàn á rí ŋan nínú ilé, à ń rí ŋan nínú ilé kàŋa ènìyàn, ṣùgbọ́n àwọn ẹ̀ lè rí àwa, ẹ̀ lè rí àwa, gba wa wò ŋan, àwọn èèyàn dà ká rí ŋan láì nínú ilé. Hello ma. Dáma wa mú àsìkò yìí, àkókò yìí, èdúró dọ̀nẹ́. Sí ma ká mú àsìkò yìí ká kí àwọn ènìyàn pé à ń kú ọdún, èyí láre kó ti rí.
Ọdún rẹ̀, ọdún jọ bá wa.
Daka dúpẹ́, Dájó,
daka yọ̀. ọ̀nà ọdún bá ti jọba, jí ká yọ̀.
Jí ká yọ̀.
Ọdún jọ bá wa o, ọ̀nà.
Feliz Navidad. Feliz Navidad. Próspero año y felicidad. Feliz Navidad. Feliz Navidad. Feliz Navidad. Próspero año y felicidad. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas from the bottom of my heart. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas from the bottom of my heart. Feliz Navidad. Feliz
A máa kí ènìyàn máa kú ọdún o. Yẹmi, hello.
Hello, ma.
Màmá ti try àti gbìyànjú àti join wa. Ṣùgbọ́n dí Yẹmi tó join wa nẹ̀ yìí, ẹ gbìyànjú àti sí náà tọ̀dọ̀ ẹ̀ nà wọ́n. Mo dẹ̀ mọ̀ pé dandan. Hello, ma. Hello, ma. Hello, ma. Ohun yìí a ti fẹ́ fọ̀ pàtàkì ẹ̀ ní ni pé obìnrin, ẹ̀kọ́ dakọ́ ọmọ ní ẹ̀kọ́ ìyẹn obìnrin gangan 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 núgbà yẹn àti ìgbà yìí, ìjọ yàtọ̀ ara. Ìjẹ́ àwọn ọmọ ti lọ sùkúù, ṣe ti lọ́jọ́ ẹ̀, àbí à lọ́jọ́ ẹ̀ dẹ̀ lọ báyìí, àbí ẹ̀ lọ́jọ́ ẹ̀ dẹ̀ ká lọ yéye báyìí, ẹ̀bẹ̀ dẹ̀ lọ yéye báyìí, kí lọ́ máa ya tiẹ̀ wá rí yìí wá sùkúù nẹ̀ yẹ tiẹ̀ fọ̀ yìí. Hello, ma. Kí lọ́ máa ya rí ní Yorùbá lẹ̀ yìí, dáyọ̀ fọ̀ yìí, Yorùbá lẹ̀, obìnrin ó wá ẹ̀. Wọ́n wo lọ sùkúù, ló bá ti gbá ayé gbogbo jọ́ ẹ̀ hàn bí ẹ.
Láyé tijọ́ ẹ̀.
Díwèé rí sùkúù lọ.
Mo mà torí òye mi láì ti fọ́ ó di gbàùn àti most of our other fathers like that. Pé kàkún pé jí obìnrin di lọ ìsùkúù. Tóbìnrin bá kà lọ sùkúù, á fi àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ nì, kí sì ní kì í ń end yìí. Tó kí wá làbọ̀rọ̀ jí ẹsẹ̀ ká wéèsì owó mi. Èyí jẹ́ ká lọ sùkúù.
Di jókòó.
Ó àjọ bá tún, ìjọba tún yà wọ́n mẹ́wọ́ mórúkọ mi wo yí padà, wo wé ìjórúkọ mi mọ́. Wo wá ká jórúkọ kọ ẹ. So kí wá làbọ̀rọ̀ pé jí wá ká ra ẹ ní sùkúù, ẹ mà important ẹ ká rò pé, yó. Ṣùgbọ́n láyé ìyára yìí o, ẹ mú education obìnrin ṣeré o. Àwọn òbí.
Àtẹ̀tírù yìí, a ti rí obìnrin bó obìnrin dó ga, dó bó obìnrin dó ṣe, dó yẹ pé bo lọ́ọ̀kì, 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 bó ra.
Lórílẹ̀-èdè.
Lórílẹ̀-èdè yìí, a ti rí dáadáa. Èsè ọ̀kan, èsè méjì, èsè bí ní èsè méjì, èsè mẹ́ta, lùdà kárí yẹn. Ṣùgbọ́n obìnrin kà ti rí, èsì rí president sí ní Nàìjíríà ni. Mo dẹ̀ mọ̀ pé àsìkò yìí ti wá.
Ẹ ti fọ́, mo bẹ́ẹ̀ bá fún obìnrin ní àyè yìí ṣe president Nàìjíríà, Ọlọ́run jẹ́ kí Nàìjíríà tòrò, àárò bí mo ṣe rí.
Ẹ̀yìn ọ̀fọ̀ mú ẹ̀ lọ́jọ́ mú ẹ̀. Afọ̀ lọ́jọ́ mú ẹ̀.
Ìdí pàtàkì nìre yẹn ni.
Yí àmọbìnrin ya fi gbẹdọ̀ lọ sùkúù.
A gbọ́dọ̀ lọ tó dúró bá lọ dẹ́. Sọmọ kọ́ màmú ẹ bá ra dó bá màwé, wọ́n fúnra rẹ̀ gan wà mọ̀ pé èyí màwé. Bó bá rọ́ màwé yẹ pé dó ṣe sámúsámú, dó mà ń ṣe, wọ́n fúnra rẹ̀ gan wà mọ̀ kọ́ ọmọ yìí o, ó mà ń ṣe. Èso yọ náà ẹsẹ̀ ká fọ pé ẹsẹ̀ argue, ẹ jiyàn ẹ̀.
Ẹ jiyàn gidi.
Ọmọ àmú ẹ ra yẹ pé ó àkọ́kọ́ lé màwé, ó mà ní.
Ó mà á ní. Ọ̀fọ̀ lecturer mi tàbí ojú ó mà á ní.
Bẹ́ẹ̀ni. Abádàfọ́ màmú ẹ ra.
Bàbá ti dá question.
Abádàfọ́ màmú ẹ ra pé ọmọ yìí o, ó mà mà àwọn ènìyàn mẹ́sẹ̀ o. So nágbára ẹ̀. Irú àwọn ohun bẹ́ẹ̀ yẹn, àti rí àwọn èèyàn yẹ pé ẹ̀ mà ẹ̀ ṣe, akọ́ wọn, á dẹ̀ mà ẹ̀ ṣe.
Exactly.
Àti rí àwọn jẹ́ pé ẹ̀ mà ẹ̀ ṣe tààrà, à tún kọ́ wọn nẹ̀, à tún fọ ní kọ́ wọn ẹ̀gá ẹrun ẹrun. Pé òun fún ara ẹ̀ rà. Ṣùgbọ́n èsì òun yìí afẹ́ dídì fẹ́. Sọmọ kọ́ ọ̀rọ̀ obìnrin yìí, ọ̀rọ̀ obìnrin yìí. Infra mi wo nígbà mú ẹ̀ pé tóbìnrin fẹ́ jà fún gender equality. Nígbà mú ẹ̀. Mẹ́ẹ̀ bá wọn jiyàn lọ tààrà. Ṣùgbọ́n kà jẹ́ pé àwọn dàbá gba lè mú, dàbá mú ẹ̀hẹ̀ kan, bàtà ẹ̀hẹ̀ kan ŋa, àwọn aláfẹ́ kejì. Nbọ bá ra, ó kúkú ṣe é ṣe dẹ́ máa wọlé mú bàtà rẹ̀.
Ee, sẹ̀rẹ̀, ọkùnrin láàrẹ̀ wó fún. Àfùsọ olúkálukú ó ní individual difference.
Ọkùnrin ti ní bàtà yẹn, àwọn ọdún yẹn ní dẹ́ mọ́ obìnrin kì í dé kí ni yẹn
Ee, sàngẹ́ ó ní, sàngẹ́ ó ní. Nugbọ́lọ́ ayé, Àjọ dání tọkọtabo.
ó yá, fọ́ rà mí, fọ́ rà mí.
Tọkọtabo, ẹ̀mí wọn mú iná mi náà, òun ni wọ́n mú rẹ náà. Ẹ̀jẹ̀ yé run, blood yé run nínú vein mi. Òun ni yé run nínú vein tiẹ̀, tó rántí. Ẹ̀hẹ́n. Ejíjẹ yẹ kàn ní ẹrù jẹ ti là ẹrù jẹ ti jẹun. Òun ni òwe ti là ẹrù tí wọ́n ti jẹun, ẹ̀ní èmi láàrẹ̀ tí mo ti là ẹrù tí mo ti jẹun.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
So, yàrá wà bọ̀ fi kí tiẹ̀ ti jẹ́, kí tobìnrin ti jẹ́.
Ẹ wẹ́ kẹ́, ẹ ọ́ ni yóò fọ, ẹ ọ́ ni yóò fọ kí tèèyàn ti jẹ́ o.
Ohun yóò fà á ni pé ìjà mi fọ̀ pé kí tóbìnrin ti jẹ́ òun ó fà á jà gba wá gòjọ́ mi kí wọ́n fẹ́ la ṣe ní sùkúù.
Sọmọ kó obìnrin,
sọmọ bí ẹ wò pé kí ìwúlò yìí wọ́n fẹ́ jẹ́ fún.
Wọ́n gbọ́ mi, sọmọ kó obìnrin kì í ní ààyè yóò hàn jù náà yé ni.
Irọ́.
Òun dẹ̀ tó wá ṣe rẹ pé tó bá fẹ́ dáyé bá fẹ́ polúkúrúmuṣu àgà òun dẹ̀ tó lè ṣe jù ni. Obìnrin bá wá, sọmọ kó ó rọrùn òun obìnrin wá náà ti ìdílé tálíkà. Tálíkà o, ìdẹ̀fẹ́ olówó.
Sure.
Ìjẹ́ ó rọrùn ọkùnrin wá náà ti ìdílé tálíkà?
Àìmọye.
Gbẹ̀wù dání, òun ni à ń mú ẹsẹ̀ náà wá, à bá wọn kiri bọ́ obìnrin, à ń mú ẹ wọlé wá, wọn á dà bọ́ ẹ nù. Ọkùnrin máa gbìyànjú náà yẹ yóò Mmẹ́ tó wáyé nígbà mú ẹ, ọkùnrin máa tún yà ẹ.
Ẹ mú ṣe gbẹ̀wù dání. Bọ́kùnrin bá wá nílé tálíkà, jó la fẹ́ obìnrin olówó. Èyàn ṣe pé bóyá ó ṣe gbẹ̀wù dání. Jó bá ti mà ń wọn ara ẹ̀, tó ti mà what to do. Ẹ ṣe pé wá lọ torí pé ìyàwó ẹ ti wá jẹ́ olówó àbí family ọkọ ti wá, ìyàwó ẹ ti wá jẹ́ olówó. Jẹ́ wá wò fi mọ́tò ŋa kì í wá ká bá ŋa fìtì, yí wá ká bá ŋa fọ̀. Irọ́. Wọ́n fi jẹ́ àjọ ní akọ́ ìjẹ́ sí pẹja, yàmà mẹ́ja rẹ̀. Ọ̀nù mú ẹ̀ lọ bẹ̀ ala àti ẹ̀kúkú máa ọ̀rọ̀ ẹ̀dẹ̀rú. Kí ẹ̀ tí a lù ẹ́ nìdí ìlú ẹ̀rú. Exactly. Exactly. Ọ̀nù jó bá lọ sí ọ̀dọ̀, jó lọ sí ọ̀dọ̀ àna ẹ gẹ́gẹ́ bí ọkùnrin bóyá ètì yìí mọ̀ sí lọ́wọ́ ẹ̀. Àna ẹ̀ dẹ̀ gbé pẹ́ẹ́lí. Daddy o, èmi rè o, nǹkan mo ká rè o, nà mo nà rè yìí o, ohun mo fẹ́ rè yìí mo fẹ́. Bá, ibà ya gan lẹ́yìn àmọ̀ fún wọn nìyí mà ní ẹsẹ̀. Aba ẹ̀ get ń wé fẹ́, ẹ ṣe pé jẹ́ la ka ọ̀rọ̀ àdá.
Ẹ bẹ́ẹ̀, iye ara lẹ̀ yìí báyìí, ẹ fọ́ dẹ́ ọ̀rọ̀ àdá.
Wo gbé wà yìí, òun mo dá padà ọ̀rẹ́ ni.
Ṣùgbọ́n ohun yẹn mi, ohun mi gbìyànjú àti fọ́ hàn ẹ́. Hello ma. Ohun mi gbìyànjú àti fọ́ hàn ẹ́ ni pé ọ̀rọ̀ ọkùnrin, ọ̀rọ̀ obìnrin yìí, ìyẹ́fọ̀ yìí, ó ti kọjá, ó ti kọjá dẹ lọ́lẹ́ la wo wá o. Ó ti kọjá bóyá mu yìí. Ohun mi kẹ́ gbìyànjú àti jẹ́ dẹ̀ mà ni pé sóríṣi obìnrin ló ti ra, ló ní ìwúlò tiẹ̀ láwùjọ. Ọkùnrin láì ra, ìwúlò tiẹ̀ gan ó ní láwùjọ o.
Exactly.
Dédé wa pátá ó ní ìwúlò ni.
Òun ní ìwúlò.
Ṣùgbọ́n àwọn ti Bíbélì lẹ́yà fúnra ẹ̀ gan láì pẹ́. Ó pẹ́ tó. Ó ti pẹ́. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ kó wọnú marriage báyìí. Ohun ẹ ti fọ̀ ni pé nígbà yẹn kó fà á dá bàbá rẹ̀ yìí gangan dẹ́ kọ́ ọmọbìnrin kó fà á. Kí ọmọbìnrin ó pọ̀ jù, ọmọbìnrin ó pọ̀ jù ẹ̀kọ́ ni.
N yóò fà jẹ́ fi kọ́ ọmọbìnrin. Ẹ̀ ń wò fi Number one, sọ ma fi jí mi bẹ́ jórúkọ orúkọ bà mí mẹ́. Jí mo ti kékeré mi jórúkọ bà mí. A ti mọ̀ fi jí mo bá fi a marry, jí ma nọ́kọ, mẹ́ẹ̀ ní jórúkọ bà mí mọ́.
Bẹ́ẹ̀ni.
Orúkọ ọkọ mi.
Ọkọ ẹ.
Yìí máa ka jẹ́ àwọn ọmọ fi dédé ògo yìí mo wá ní.
Oko lọ.
Ilé ọkọ mi mo fẹ́ gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Dédé òyìn mo dẹ̀ fẹ́ ṣe nìyẹn, èyí jí mo tẹ̀ jẹ́ professor tó èyí tó mo ti jẹ́. Kí sì bí yẹn ẹ̀ nìyí. So dédé mindset ń àrẹ yẹn ni.
Èrò ọkàn ŋa, èròǹgbà ŋa.
Òun ni èyí ŋa jẹ́rè. Dàbá tó fọ́, ṣẹ̀bi ŋa. Èyí ŋa jẹ́rè. Ọ̀fọ̀ ni dàbí ọ̀nì ó jẹ́ pé ọ̀nì ó bí òkìkìdá obìnrin nìkan ṣoṣo. Jẹ́ ìbọ́kùnrin. A kà fi à, tèmọ́ ti gbé. Náà jẹ́ orúkọ ọmọ kẹ. Tó mà fi. Ṣùgbọ́n ọ̀nì ó bá ní àròjinlẹ̀, a mọ̀ pé ó jù jẹ́.
Àwọn èèyàn ti ga lórí ètò yìí, ẹ kí wa. Mr. John Emmanuel, ó jẹ́ lẹ́ o níbẹ̀. A máa kí ẹ o bá mi. Lẹ́ o, a kí ẹ o. Felix Ọ̀dọ̀fin, à ń lẹ́ o rabé, a kí ẹ o. Rabé jẹ́. Ọláyọríjù Bọ́sẹ̀dé.
Wàláì, ó dẹ̀ wá wá sí ọkàn wa.
Bẹ́ẹ̀ tí dárúkọ cameraman àkọ́kọ́ ní bèbè yìí o, ó pẹ̀lú wọn, ẹ gbọ́dọ̀, ó ṣe Bọ́sẹ̀.
Ẹ kò yẹ kéré òye mi.
Wà ká rí ṣe, wà ká rí gbà.
A lè ṣe sọ̀rọ̀ ní èmi o.
Búwe lọ́ọ̀tán, búwe lọ́ọ̀yì. Búwe lọ́ọ̀tán, búwe lọ́ọ̀yì. Wè ní jáàmù. Ọkọ̀ ẹ̀ ní dànù.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ó ṣe gan ló darapọ̀ mọ́ wa ní
ìlú. A kí ẹ specially lórí ètò yìí. A kí ẹ specially.
Wo pẹ̀lú àwọn ayé a gbọ́dọ̀ kí.
Wo gbìyànjú.
Wo pẹ̀lú a gbọ́dọ̀ kí.
Wo sọ pé wo ṣe àṣebè.
Wo pẹ̀lú a gbọ́dọ̀ kí. Hello, ma.
Ó dà pé tó wá ká sọ̀rọ̀.
Hello, ma. It is not network. It is network. The cellular in her phone. You have to click this mute. Okay.
Àwọn ènìyàn wa, à ń káàbọ̀ sí orí ètò nínú gbọ̀ngàn. Jẹ́ bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa. Ọ̀fọ̀ yìí ẹ̀fọ̀ òun ni education obìnrin, education obìnrin, education obìnrin. Pé kí à ti rí i ní ayé àtijọ́, ní ayé ìgbà láéláé, ní ìgbà láéláé.
Hello, ma. Hello, ma.
Hello, ma.
We can hear you now.
Hello, ma.
Hello, ma.
We can hear you louder now.
Hello.
Hello, ma. We can hear you very loud and clear now.
Thank you very much. Let me quickly have my seat because I just
All right, ma. All right, all right. So, kí wo tiẹ̀ fọ? Àlejò wa ti ra ń dé. Àlejò wa ti ra ń dé. Òun fẹ́ bá wa tó alẹ́ ọ̀fọ̀ ya fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yóò pọ̀ yéye nìní. A dẹ̀ gbọ́dọ̀ béèrè. A gbọ́dọ̀ béèrè.
Oh my God.
Hello, ma.
Sorry, ma. You're welcome, ma.
Hey, hello.
Yes,
ma. You are welcome, ma. À ń káàbọ̀ ma o, a máa kí ŋa o.
Bàbá màlẹ́ o.
Káàbọ̀ ma.
À ń ṣe gan.
Káàbọ̀ yí orí ètò alẹ́ òrà bẹ́ẹ̀.
Yèmí, àjọ bá wa kí ará ilé, à dá orúkọ wọn. À dárúkọ bò yí ara yìí o.
Àti àdúgbò.
À dárúkọ àdúgbò wọn láì ní Igbótako níbẹ̀ nẹ̀. Bó dé bá dẹ̀ sí pé ọmọ Igbótako ara, à sá dárúkọ bò yí ara. Àwa a fẹ́ mà ŋán jù sí àti mà ŋán yìí lọ. Ará rẹ̀ láì gan, à dẹ̀ fẹ́ mà ŋán. Mo dẹ̀ mọ̀ ké Yèmí láì gan ti, Yèmí ti ra ibo àti fọ́kọ, àti bá wa dárúkọ ọbẹ̀ tó bá ṣe Igbótako nẹ̀ déédéé ó hàn nẹ̀. A káàbọ̀ o, a kí ŋa o, à ṣe gan o.
Hello, sir. Okay, so jí ká sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Alẹ́ o, abúlé dédé mo mà kí ŋa níbẹ̀ alẹ́. Yèmí mẹ́lẹ̀ gbàgbúlé. Mo sáàbò níbọ̀ kànjọ́ ẹ̀jí mo wá bọ́ ọmọ kálẹ̀ kan pàdé níbẹ̀ ẹ ti sọ Yorùbá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé mọ̀ pé irú nǹkan báyẹn ò dá ni? Ṣé mọ̀, àwa pàdé níbọ̀ kan níyàn kan mọ̀ wá sọ̀ kálẹ̀ ọ̀fọ̀, ó fi kálẹ̀ ara. Mọ fọkùnrin lẹ́gùn níbo rẹ tí ho jarú jẹ tí rọ́ ní kọ́ àpò bí ayé àtijọ́ òun ẹ tí rò ó ká ẹ tí rọ́ ní kọ́.
Ẹ tí rán ẹ kó àpò sọ́sọ, ó bú ẹ̀rín gbàgbàgbà fún mẹ́lẹ̀ gbàgbúlé. Kẹ́mi yóò 16 years wúlé ẹ̀ ṣe mi. Alẹ́sà ọmọ àrèlé mọ́ra yín, I'm from Ode Irele and Irele mọ́ra yín and Abuja mẹ́tí bá ń sọ̀rọ̀ yín.
Okay ba.
Though mẹ lọ between Abuja and Southwest. Ẹ̀dẹ́ business díẹ̀ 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 mi bọ́ ṣe business pẹ̀lú ìjọba. I used to be a career person, give me ta ga on my own. So mẹ ṣe business pẹ̀lú ìjọba, but more importantly, I think I am really very passionate about development of young child, of girl child, and that's what I'm sold out to in the last 10 years of my life. That's what I have done. And I think a number of people feel like, why are you just using your time and your money and your resources to do this what you're doing? But I've been into career, a very, very, very good career. And I didn't derive fulfillment in it as much as what I am doing now. And so that's why we are here. So when I got talking to my brother, Uncle Dupe Olówódáhùnsí, ó fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yé lè ṣẹlẹ̀ nígbó ta kó mọ̀ fọ́ ti yá ga ẹgbẹ́ àjẹjà fọ́ àjẹjà gíga á máa wá dédé pátápátá.
Mo lérò pé iná yèmí dùn láti darapọ̀ mọ́ wa lénìí, bó tiẹ̀ jẹ́ pé àkókò wa ti lọ díẹ̀ náà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a ti pè wọ́n, a dẹ̀ gbọ́dọ̀ gbà, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́, a dẹ̀ ti jẹ́ wa yìí, a dẹ̀ gbọ́dọ̀ bá àwọn èèyàn wa láìtò. A ti mú àkórí ọ̀rọ̀ wa tèní, a ti mú lọ, a ti mú ọ̀dọ̀ wọn. Àbí ọ̀rọ̀ wa tèní ó ti
Ó gẹ̀ dọ̀ mi.
Pé ètò ẹ̀kọ́ ọmọbìnrin nùgbà yẹn àti nùgbà yìí, òun ni a pè wọ́n lé ní. Àbáwá fọ àwa láàánú ìbèrè afẹ́ bèrè o, ara rí láì wò wọ́n, à ń dà ní ìbèrè afẹ́ bèrè láì.
Ó dẹ̀ hàn. Briefly, torí dédé ọmọ níbẹ̀ yẹn lè tiẹ̀ lè jù bẹ́ẹ̀ 30 minutes ní mẹ́mà pé kẹ́nẹ́ ọtí mẹ́mà pé kẹ́nẹ́ yẹ lọ tẹ́lẹ̀ ni mo ra níbẹ̀ yìí tẹ́lẹ̀ bọ̀ mẹ́rin. But ṣé mo lè share screen mi? Say, is it enabled? Is this thing enabled? Can I share my screen?
Okay, I can allow you to do that.
Ajẹ́ ìwòwò.
I will allow you to do that.
Okay. Ajẹ́ ìwòwò.
Okay, a lè share screen rẹ̀.
Okay. Ajẹ́ ìwòwò bó lè ṣe. Only the host can share this meeting.
Ó yá, share, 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 share.
Okay. No. No. Okay. Think document. No. Okay, remember.
Àyè bẹ́bọ̀ wá lọlé Mrs. Ọpẹ́yẹmí Táíwò ó nà darapọ̀ mọ́ wa ẹni Yèmí. Ọjọ́ ẹ ti ṣe ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó bẹ̀rẹ̀ yìí. Gẹ́ṣà
Ó
ọ̀nà ti jẹ, ọ̀nà ti jẹ, èsè ní èsànà bẹ́ẹ̀ni, èsè ní èsànà. Inú wa dẹ̀ dùn náà ti gbà wọ́n orí ètò tèmi náà ti rí wọn orí ètò tèmi.
Okay, ó dàbí kí ni èmi ó ní it's not supported document, please select an image or PDF document. Okay, because I put it in a, what is it called, in a PowerPoint.
Okay.
It looks like it's not allowing me to share the PowerPoint now. Okay, mo lè bá sọ̀rọ̀ lọ. Like, Yeah, why I am trying to convert it to PDF because it's very important.
All right.
I can as well forward the stuff to you after this meeting. The jọ kàmí ẹni alẹ́ fọ dédé ohun yìí nìkan lẹ̀ bẹ́yìn o.
Aka code switch ma èyí wàhálà.
Ìyẹn bá ti lè ka fọ́ nìyẹn méjì méjì mẹ́ta mẹ́ta yà gbọ́.
code Switch, a code
Àwọn ènìyàn gbọ́ wọn nílé.
Okay, now the issue of girl child or importance of girl child has been an age-long thing, not only in Africa, but all over, particularly in the, what is it called, the third world countries. I was in Asia sometimes in 2017, and I met a guy from Nepal, and we got talking. And so he told me a number of things that has to do with girl child development in Nepal. And I really got to know that it's not just about Africa alone, and even in third world countries, developing countries, underdeveloped countries of the world, they are like that. Now, in the past, àti fọ̀ hẹ́n bẹ́ẹ̀ hẹ́n, mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi ni o pé à ń fún mi láàyè àti participate ní program tèmi yìí o, à ń ṣe gidigidi gan, mo dúpẹ́ o, tí lè share thought mi on this thing. So in the past, ní ayé àtijọ́, nùgbò wọn ti dà fọ ètì gbilẹ̀ bẹ́ẹ̀ yín kàwáyé ṣe advocacy activities yìí, ó difficult fún ọmọbìnrin to be able to survive environment, you know, in the past. Nítorí pé in the past, èhí access to education. Èdè ṣe irú Yemi bẹ́ẹ̀ lọ sí school. Yemi is a very, very intelligent person. But nítorí pé whereas there are some other brothers of hers, tó jẹ́ pé àwọn yóò yẹ ti ní opportunity. My mother is going to 90. That yẹ ti ní opportunity, her brothers that are even older, that they had the opportunity to go to school. But because she was a girl child, a female child, an average child yóò ti believe pé, ah, kí a tó fẹ́ ka rán female child lọ sí school lẹ́kẹ̀kọ́ nìyá má lè já gbé orúkọ wa lọ sí ìbòmú ẹ̀. So there was no access to education. And then gender-based violence. Mo ní a lot of kókò kí pictures yìí, images yìí, mo mú ṣe kẹ́nẹ̀ yìí máa send ẹ̀ later. Especially in the north here, though tí religion tó drive ẹni, but even in non, you know, Islamic environment, wàá rí pé ọmọ 14 years, ọmọ 15, 16 yẹn ti gbọ́ ọmọ lọ́wọ́. Nígbà ọmọ náà bá sọ ọmọ 15 years, just ọmọ 17 years, yóò ti ní ọmọ 2 years dán. You know, it's a child to child relationship. But obìnrin ní problem yẹn yóò jù ní. You can hardly see a boy who's 20, yóò ti ní ọmọ dán, but obìnrin yà fọ òkè káwa, yà fọ òkè tó ti fọ wọn ní energy, wọn nágbára, wọn ní mọ́zù káwa jẹ́ ẹja ká mú ẹsẹ̀ ẹja wá fà ya, so that jẹ́ lè tètè bọ́mọ, jẹ́ lè ká gbọ́mọ ẹjọ́ no. Obìnrin òun ẹ mú ọkọ yín àti 13, 14, 15, even gbogbo wọn bá ti tó láti bá ṣe àti àmú wọn kọ alakaru kene dọkọ ẹ bó de ti tọ́nà yẹ ẹ ṣèkẹ ṣe ẹ dé ṣèrè yẹn àtẹjẹ 18 ó ti lè nọmọ méjì. Obìnrin ní problem yẹn. Economic equality era in the past. Kí sọ obìnrin kan ti pé ọkùnrin kan ti fẹ́ náwó ju obìnrin ládàá tó náwó náwó. Ee hàn ẹ agbàfọ́ a máa gbéraga. Àwọn ẹ̀ máa ká kí ọmọbìnrin kan ti náwó lọ́sọ, ọmọbìnrin cannot be a thousandaire, not to even talk of a millionaire in the past. In the past, there's health disparities. Ọkùnrin bẹ́ẹ̀ yẹ menstruate, èso obìnrin yẹ menstruate. Now, èdè hí health provision facility for obìnrin yẹ bá menstruate, ọmọ yẹ bá ṣe iná ẹ̀rọ ẹ̀, iná dàn ẹ̀ kata sí. No, there's health disparities. Ọkùnrin lè go to the hospital, sorry for me, iná dàn mí and all that. But the moment a girl is even, you know, behaving some afọkàbẹ́yàn, Africa boyún, and I go from the angle of, oh, she's a female, and then there are some things that are associated, you know, with female life. Maybe like you during your ovulation, during your menstrual period, the moment we tó pé gbọ́dọ̀ rójú papọ̀, bó bá ti rójú papọ̀, àfi kàbẹ́yàn àbá tó ti fún lóyún, ìyẹn ní discrimination. Mo ti sọ̀rọ̀ nípa yẹn, hẹ́n bí discrimination yẹn. Irú àwọn òkú yìí, mi mú example yẹn, mo mú àwọn brother mi níjọ́ yẹn. Pé example yìí kí discrimination, àwọn òkú òjò ewé àlàyé yẹn máa nórí méjì bá mi, Yemi yóò ní studio, ẹ̀ nórí méjì o. But nítorí pé èyí discrimination náà sì ní family yìí wọn bọ́ hí enlightenment ó ga by yẹ professor, so wọ́n ti identify ẹ̀, ọmọdé ìjọba náà take it up, ó dẹ̀ lè ṣe dáadáa o. Ọ̀nà náà dẹ̀ lè ràn wọ́n. That's why Okeja Aboyala is where she is today. Then Chimamanda Adichie, several other people like that. Àwọn yóò believe pé àti méjì àti ọmọkùnrin o, àti ọmọbìnrin o, ọkọ kan ní ìjọba ti kọ́wọ́ tí wọ́n méjèèjì yìí àjọ. But ní in the past, ìrábìnrin discrimination yẹn pẹ́, then child labour, ọmọbìnrin orí ẹ̀jẹ̀ ta lẹ́rọ ọ̀nà kan yẹn fọ ọmọ kan mú wájà fọwọ́ ọ̀nà kan wá mú ọ̀nà kan sọmọ àdùn. Àwọn ti rí ọmọdé ọkùnrin rí. Yàfọ̀ ọmọ àdọ̀, yàfọ̀ alámúwá àwọn amakótó nù yẹn alákọ̀ọ́kọ́ wá ní Èkó, yẹn mú sọmọ àdọ̀ yìí. Àwọn ti rí ọkùnrin rí nára wọn, ọjọ́ mo kọ́kọ́ rí ọ̀kan nára wọn jáfọ̀ ọmọ àdọ̀ ni. Ọmọ lọ́lẹ̀gbọ́n mi kàn jí kókó ọmọdé yẹn jọ ẹ̀. Very sharp boy like that, bí 11, 12. Ní o mo ti wá kábàá sọ, wọn àfọ ọmọ àdọ̀ mà ní. Ọmọkùnrin kan sọ ọmọ àdọ̀. Ní dédé ọbẹ̀ mo ti kọ́kọ́ rí ọmọ àdọ̀ yóò sọ ọmọkùnrin, mẹ́ padà rọmọdọ̀ yóò sọ ọmọkùnrin. Just that child labour ọmọbìnrin yẹn mú sẹ́yìn. Limited representation. In those days, nígbà ní school, it's very rare jáfọ̀ class captain jáfọ̀ obìnrin. Bàmí àti rí, ó come and nùgbẹ́ grow. No. Jáfọ̀ class. Ó hàn bẹ̀rẹ̀ yèmí. Ó hàn bẹ̀rẹ̀ yè. Èèyàn ní good news dẹ̀rẹ̀ mọ̀dẹ̀, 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 mọ̀dẹ̀. Ibo kan boy kékèké ŋànyẹ̀ jọ ẹ̀.
Ní age 13, 14, 15. Ṣé mọ̀ pé jábá fọ obìnrin fẹ́ ṣe class captain, and àtàkì àrí reaction wọn ní age 14, 15, 16, and àkàrí reaction wọn pé á kí obìnrin kan tá a ṣe class captain lé wáyé o. So there's no representation for girls. It's like that. But now, that was in the past. Those are the things that surrounded the life of a girl child in the past. And so that one make those of us who have been able to go through the ladder, several things, you go through a lot of crisis and stress and all that for you to be able to get down to the point to want to identify with female children. Okay, about no advocacy really. And there are so many other advocacies all over the world that are ongoing. Now, narrative yẹn ti yàtọ̀, ó ti yà lẹ̀ o, ó ti yàtọ̀ ìṣẹ̀wọ̀n ti ra tẹ́lẹ̀, ẹ̀ ń gbọ́ mi? Ó ti yàtọ̀. Ó ti yàtọ̀ ìṣẹ̀wọ̀n ti ra tẹ́lẹ̀ bẹ́ẹ̀ advocacy ti ra àtàdó gbagbagbagbagba. Ọmọbìnrin afọwọ́yà kájọ ọmọbìnrin kan nígbà afọ ọmọbìnrin kan dẹ̀ wà very intelligent. Afọ ọmọ yẹn dẹ̀ níye wàá rọ́ nẹmu hẹ́ẹ̀dù nítorí advocacy. Afọ ọmọkùnrin, afọ ọmọbìnrin, òun yẹn dẹ̀ jẹ́ níbo yẹn mú yí, yẹ ọ dẹ̀ fẹ́ lu pa bá ọ dẹ̀ fẹ́ gbẹ̀mí ẹ̀. Ajáfọ kájáfọ lóyún ni, ẹ tó ti fọ lóyún gà bá gbẹ̀mí ẹ̀ yìí, tó ti fọ, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ajá àfúsátà no bring the child together and be able to attend to the child. So advocacy ti ra rẹpẹtẹ bí lóríṣiríṣi ọ̀nà. Then community involvement. Ebe òun rè yí bẹ́ẹ̀, community kan rè yí bẹ́ẹ̀, Ugbótako Ọ̀jàrèlè. Ọ̀jà. Bàmí o, Ọ̀jàrèlè. Ugbótako Ọ̀jàrèlè. Alẹ́ bàmí. Now, community involvement ti ra ọ̀kan ó gbé wa tó bọ̀yẹ tí sọ yí méje jẹjẹrẹ lé gbọ́ wa bẹ́ẹ̀ yín. Àti ra ní community involvement ti ra. Yaba fọmọ kan ṣe ló ṣe àṣẹ ọmọ kan bá ṣe àṣemáṣe bẹ́ẹ̀ yín, ètò ṣe ó lè bá yẹ ẹnu kan ṣe wọn pẹ̀kún yín. Ó ti involve, the community àwa involved. A ká ṣe ike kó lè ṣẹlẹ̀, community ti wà involved. Ọ̀nà ọmọ yẹn bá fẹ́ limit potential ẹ̀. Àyà arọ́nù kan yóò orí a pé ìgò díẹ̀ ní àárín community yẹn pé àyè máa jẹ́jà ṣe kíni yìí bẹ́ẹ̀ yí ọmọ yóò dẹ̀ brilliant o. Ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò dẹ̀ principal adáhi, teacher adáhi, and others. So community is already involved now. So the narrative has changed. Challenging societal norms. Yes. Ẹ ti challenge societal norms dáadáa. Afọ ọ̀nà kan báyẹ̀ ọmọ mọ́nà rẹ̀ kan bọ́ ọmọ mẹ́rin. They are all very fine, beautiful girls. Ọkọ ẹ̀ lè fọ tó ti fọ̀fọ́ ọmọ mẹ́rin nìkan sí wo bí mo dédé ran obìnrin báyìí sódùn yìí máa kọ́ òun sùkúù nínú. No, we are challenging the status quo, the societal norms. They are all changing now. Àbíjà fọ̀fọ́ nìkan sí ọkùnrin nẹ́ẹ̀rin obìnrin mẹ́ta, àbáyé sódùn yìí ọkùnrin yìí orí dédé àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀ ká hùn lé. Ó ti yàtọ̀ bẹ́yìn àbí? Ó ti yàtọ̀. Ẹ̀ tó yàfọ̀ awaka rẹ̀ náà, ẹnu gbogbo wọn sọ ọmọkùnrin kẹ, you are our last born. Ṣé mo gbẹ̀dọ̀ ka rẹ̀ náà rí dédé wa ni? Ṣé mo gbẹ̀dọ̀ gbéra mi ilẹ̀ jẹ́ lè ka rẹ̀ náà rí mi, èmi wa ká mú ṣe fóòmù hùn lójoojúmọ́? That kind of a thing. The narrative have changed. Then we have scholarships. Personally, myself, ní mo bá náà bọ̀ yọ́n náà ti rà mọ́, mẹ̀yẹ ti ṣe, mẹ̀yẹ ṣe little, little scholarship support people. Ọ̀nà fẹ́, ọ̀nà lè hàn oṣù WAEC, ọ̀nà lè hàn, ọ̀nà lè rìwé, ọ̀nà lè ṣe. So scholarship are, you know, going up and down and all that people are embracing. Then accessible infrastructure, ó ti yà bẹ́ẹ̀. Gbogbo kan ra yí wọn lọ sí program kan ní rèlè. Mo tó bo program yẹn, a máa rèlè, à ń jòkó lẹ́lẹ́lẹ́lẹ́ this exam. I mobilize people. Ká lè ṣe jakan tí àwọn ní sùkúù yìí. Ilẹ̀ ilẹ̀. Àwọn ọ̀nà nígbà mo take care of pé mímí kò ra ní orí òye gba abilé rẹ̀. Somebody was ọ̀nìyàn bẹ̀ mí bẹ̀bẹ̀ àpéjì màá ṣe bẹ́ẹ̀ yín máa take care of torí because of course ayé social media ayára ẹ bá ti lè rí fọ́tò ìyá lè mú ṣe, ìyá lè mú report ọ̀nẹ́ ó ti gò ń sọ̀rọ̀ yẹn ṣètò lọ́rọ̀ yẹn. Àwọn bẹ̀ mí pé jí màá ṣe bẹ́ẹ̀ yẹn another time I will mobilize how we were able to give them chairs that time. So accessible infrastructure. Ẹ ò sáta kọ́ ọmọbìnrin hí school jẹ́ àmà rí chair yẹn jókòó, then àbíjà kọ́ ọmọbìnrin hí school jẹ́ máa hí toilet. And you can imagine what it means for girls that are, you know, that have attained puberty, that are menstruating, that are having their menstrual flow, you know, monthly flow, and then there is no toilet for them to be able to use during their flow. It won't just be nice. So accessible infrastructure, it has changed the narrative. People is helping people to be able. Then parental education. That one I'm so passionate about it more than in any other thing. Because e ṣe dédé ọ̀nà yóò wọ iná labour room bọ́mọ, e so wọn ma ni ojo wọn nẹ parenting skills. E sẹ̀rẹ̀, e dẹ̀ dùgbọ́mọ lọ sí London, dùgbọ́mọ lọ America já ìta kọ́ yìí. There are so many people, and I used to say parents wa, àyè jẹ́ pé ẹ mọ̀ sí yí ata take care ọmọ. There are, but again, ọ̀nà kan níbẹ̀ ní àná pé there's a particular thing yìí mo discover pẹ̀lú ọmọdé kan pé I believe that the person is trapped in her past.
That ó dàbí ọmọ yìí ó need the counsel, ó need the therapy. It looks like there's a childhood trauma that she's not trying to overcome and all that. But remember, misbehave in the past. Ehun mú ìyá àfọ̀jẹ̀fọ́ ọmọ yẹn ó misbehave àgbà ugbò. But also ní emotional problem yí ọmọ yẹn go through that is making the child to behave that way. So we try as much as possible, as much as we engage, we engage female children, the girl child, we as well go and take it further to be able to talk to their parents that, oh, ìṣẹ́kẹ́nẹ́ yìí dé tí gàrí, ìṣẹ́kẹ́nẹ́ yìí dé tí gàrí, ìṣẹ́kẹ́nẹ́ yìí dé tí gàrí. So all of those ones. Then ways to promote ìṣọ̀hún tí gàrí yẹn nowadays now. Bọ́ ìṣùgbọ́ dédé, èso òun ó ti gbọ́ nípa ẹ̀. There are some society yóò ti rà sí tomorrow. Jẹ́ ti believe pé ẹ lè kọ́ ọmọbìnrin. Mo lọ húbọ̀ kan ní, I think year 2016, 2010, 2016. Ọmọ kan ra yìí àfa fẹ́ ṣe female genital mutilation. Nínú ìgbà yẹn mo ní project kan dán ní is a campaign against female genital mutilation. Láti pé mo tún gbọ́dọ̀ kó láì nígbà yẹn mo wá bá royal father. Ọmọdé yìí à ń jí àfẹ́ ṣe àfẹ́ gé dọ̀dọ̀ ẹ̀hún dandan. Níbo yẹ ti pariwo fọ ẹ bí dọ̀dọ̀ gígé yìí dáhùn kún ojú ọmọ yìí bá fẹ́ ṣe kù sí á ṣe. Bọ́ bá ta la gé dọ̀dọ̀ máa ja gé tó já gé bàjẹ́ já ṣe. Dédé ràn yẹn sọ ọmọ yẹn àwọn máa wá insist pé jí wọn bá kọ́ ọmọ yẹn ní school, wọ́n gbọ́dọ̀ gé ìdọ̀ ẹ̀. Kẹ́pẹ́ yìí kàbújá mo ranú gbàyọ́ ọmọ yẹn wá ránṣẹ́ mi mo wá lọ ọmọ yẹn ṣe help and she will graduate with 2:1. So I'm already trying to introduce her to some platform where we can try to seek for scholarship for her. Maybe she can do her studies abroad. So these are what we do for us to be able to just talk to parents and to enlighten them about the importance of education of girl child. Then ajáde sọ kẹ́nẹ́ kan mọ̀ pé time wa ó ti lọ. Now, ẹ ti òwú ọ̀kùtù ká ma ọmọ ìyá àtọ́jọ́ nẹ́nálẹ́ ó sọ ọkùnrin o, á sọ obìnrin o. Then àwa kọ́ ọmọbìnrin yìí láàrẹ ní kẹ́ bóyá tó ti fọmọ sóbìnrin. Ọmọbìnrin èmi sọ ọmọbìnrin èmi sùn yẹ mọ́ wọ́rọ́ ẹ̀yìn ó ti dọ̀ ọmọkùnrin yẹn ba ẹ̀yẹ ẹ̀já fọ bá mi ká bàmúdè ti dàgbà òye mọ́dè ti dàgbà àjẹ́ ìgbé ẹ̀dọ̀ èkọ́ màá ń ọmọkùnrin abẹ́ ma ọmọbìnrin òun àfọ yèmúdè ti dàgbà, yèmí is going to 90, yèmúdè ti dàgbà, yèmí is going to 100, yèmí is 75, yèmí is 80 kíní kan ó dẹ̀ ní sickness kan yé dàgbà mú ó dẹ̀ amú sọ tí a bá ọkọ ìsọ̀rọ̀ ní ọkọ̀ tútù àti ó dẹ̀ amú ọkọ ẹ̀ wálẹ̀ ó dẹ̀ alágbé yìí ẹ̀ẹ́dẹ̀ ó dà ká tọ́jú yìí. Ó difficult bẹ̀rẹ̀ mẹ́fẹ̀ẹ́ ra ní ẹ̀rín amakùnrin o, but maybe ratio 1 to 10 àbí ratio 2 to 10. So ìjọba bá fọwọ́n ẹ̀kọ́ ọmọ yanka imagine jẹ́ ibà òkòǹjẹ́ wí àlàjọ bá ṣe illiterate jọ fọwọ́n ẹ̀ ní kọ́ òkòǹjẹ́ wí àlàjọ àwọn àti gbúrò àgbúrò náà àmọ́ ayọ ọmọ ayé òkòǹjẹ́ wí àlàyé sọkùnrin. Ehe, èmi rẹ ó dẹ̀ náà máa yé, and they are well to do too, and they are educated, all of them, they are educated, they are professors now. Ìbùkún Awóṣìkà kẹ àti gbọ́ fọjá fọ ehun brother Ìbùkún Awóṣìkà rẹ, but Ìbùkún Awóṣìkà is a global personality. She's a multi-billionaire and has factories all over the world, has in Europe, has in US, at least according to, I listen to her and I follow her a lot. But she's a child, she's a female child. So èso bẹ̀rẹ̀ pẹ̀pẹ́ ọmọ àmọ́ra ní age 10, ọmọ àmọ́ra ní age 15, then àbúrò ẹ̀ yóò sọkùnrin ó ti age 10 yàrá fọ wá wá yìn ọmọbìnrin yẹn lọ́jọ́ fọjú la kàtẹ́kẹ̀ wọ́n máa yá tọ́jú ẹ̀ lọ́jà lẹ́. So these are the things yìí ẹ̀gẹ́ our parents ìyẹn lọ ní tibẹ̀. Then there are so many ways yá lè participate ní kẹ́nẹ́kẹ́nẹ́ yìí. Collective effort ní ọ̀nà kan lè ṣe ẹ̀ ń gbọ́ mi ìbámi yèmí àti dédé olé. Collective effort ní èyí ọ̀nì yóò lè nùkàn dá ṣe. Ways to promote it ní pé jase role modeling mẹ́gẹ́ àwọn ọ̀nẹ́ yàrá for role models èyí ṣe accomplished female people nùkàn ṣe. Mo ti dárúkọ Okonjo-Iweala yẹn, mo lè di dárúkọ kókò ẹ̀kí Ìbùkún Awóṣìkà na so many other people, Chimamanda Adichie àbí aya àwọn gọ́vnà wa yìí. Èdùgbò ya bá dárúkọ a role model yóò tó accomplish yẹ pé dídá àgbáyé mà èsù gba ẹnu kẹsì ẹsẹ role model. I'm from psychology background. Role modeling is about living, acting as example to these people. Kẹ́nẹ́ yìí máa ṣe èso wọn yẹ jaka bá náwó ẹ̀. Kẹ́nẹ́ yìí àdá ọjọ́ iwájú ẹrú ọwọ́ yẹ give advice ni ẹ̀yẹ yìí àmà yẹn bá rú ẹ̀ lọ́wọ́ ẹ̀ ní work. In psychology, modeling is a whole topic. It's a whole topic on its own. The modeling, what you want, people, children learn more by observation, more than by the time you are talking to them with the word of mouth.
I'm a very good cook, and my mother is a very, very good cook. Mẹ ti rántí ọjọ́ yìí, mo sit mi kalẹ̀ jẹ́ fọwọ́ at a point, ubo yìí wá họ ọbẹ̀ yìí tòrè túbọ̀ yìí wá dà á táyì. Ubo wá họ ọbẹ̀ yìí tòrè túbọ̀ wá dì láyì. Ubo wá họ ọbẹ̀ yìí tòrè túbọ̀ wá dẹ̀já yìí. I simply learned by observing the way she cooked. She used to cook. And by so doing, I turned out to be a very good cook. So kí mẹ́ta àti sọ ni pé àmọ́ àwọn yìí de kan, àwọn yìí gbọ́ mi bí àti mi yé gbọ́ mi nínú studio yìí, àwọn aláàyè tó àti dédé náà gbọ́ wa náà tún lè yìí. We must be able to live by example. Live by example. Bó ṣe wọ́n fọ pé sẹ́ wé mọ̀sẹ́ wé mọ̀sẹ́ ẹkúnlẹ̀ kàgbàlagbà, àkúnlẹ̀ kàgbàlagbà. Bó ṣe wọ́n máa fọ́ sẹ́ dọ̀bálẹ̀ kàgbàlagbà, àwọn Olúwa yóò bá sọkùnrin làjí dọ̀bálẹ̀ kàgbàlagbà. Wọ́n máa pẹ́ sẹ́ tẹ̀jú bá kàgbàlagbà. Wọ́n máa pẹ́ ẹ̀ nà wọ́n àgbàlagbà fún wọn fẹ́ kí wọ́n máa pẹ́ ẹ yájú àgbàlagbà. Ọ̀nà bẹ́ẹ̀ sèyìn. Ẹ gbọ́dọ̀ ká ẹ nẹ́sẹ̀ kò ní ká ẹ má kọ́nà níbo yìí wetin violate the kind of advice or the counsel you are giving to them. That's role modeling. That's a very important way to participate. Then government policies. You know, we can always, you know, encourage, you know, government. And then government is not until we get down to the government house in Alagbaka for us to be able to encourage. Only say even from secondary school, àti for the enrollment of this year, pé we should do 40% girls, 60% boys. We can react. Abi, if we cannot do 60% girls and 40% boys, why don't we do it 40-40? 50-50 rather. Do you understand? We can use our influence and our advocacy to change government policies. Akẹ́nẹ́ yẹn ní work, obìnrin náà yẹ yẹ jọ ọkùnrin lọ. Why don't we do it 45-55? Bóyá ọkùnrin já ṣe 45% enrollment, já ṣe obìnrin ní 55. That's another way. That partnership, that's where we come in. Partnership, there are a lot of other, and so many NGOs all around that we can partner with. Before I joined, I became, you know, an NGO operator. I have supported at one time or the other the SOS. In the SOS Village, I'm walking out to the place to go and do my own donation, to say, "This is what I have." It could be 1 naira, it could be 2 naira. It's not even the amount that matters, but the spirit with which we leave it, we drop it. That's what matters. We can collaborate, we can, you know, partner with other, you know, so many NGOs. That girls empowerment. We can do a lot of things to be able to assist girls, to empower them in so many areas. There are so many, you know, vocation, so many, you know, skills we can teach girls, we can write them, we can girls around us, we can empower them, we can just give them information. Like if I go down to do advocacy programs for secondary schools, I always do this my drama, this my illustration. I'll bring a boy and I'll bring a girl. And I'll say, "Okay, boy and girl, let's assume that these two boys, these two children, they are dating each other. They are each other's boys." I say, "What's your name?" Say, "Kunle." "What's your name?" Say, "Kemi." Okay, assuming Kunle and Kemi, they are boyfriend and girlfriend. You see, their other classmates, they'll be laughing. I say, "I'm not saying that they are boyfriend and girlfriend now. Assuming they are boyfriend and girlfriend." And I bring a teacher. "Mommy, please come. Daddy, please come. Uncle, please come. Auntie, please come." The teacher will stand. And I said, if a girl child, this girl, if is pregnant for Kunle, and she's 3 months, 4 months, 5 months pregnant, can you allow her to be in your class and be receiving class and lessons? The teacher will answer me, "No." I said, "How I can allow her to stay in my class with 5 months pregnancy, 5 months pregnancy? No, she can't stay." Then I'll ask further. Okay, what will happen? They said she will go back to her mother's house to go and give birth to her baby there. I will ask the next person. What if Kunle impregnates this Kemi and Kemi is 8 months pregnant at home? Will you, because of that one, send Kunle out of the class? They say, "Eh? Òun ó lóyún. Ẹ sọ òun èèyàn. Tẹ̀bí ká ní èèyàn yẹn, ṣe Kunle èèyàn." So I will tell my girls that, look, sórí Kúnlé yìí ó fẹ́ yán yìí. Á dà PhD holder ẹni padà wá fẹ́ wákàtà epo pupa náà ní Òrèlè market. Ẹja wa ká lọ gbọ́kàdá la kakó. Gbogbo bá ṣe ṣìọ̀ṣìọ̀ dání, gbogbo bá tó wájú bá tó kà ń ara. Ó ti lè lọ abroad, ó ti lè lọ Canada, ó ti lè lọ America, ọmọ àyàn wá gbà náwó ẹ̀ fọ̀ wọn fẹ́ tọ́ òun. Ọmọ náà ká padà wá fún ẹ lóúnjẹ, ká padà wá fún ẹ lówó o. Ṣùgbọ́n education ti yá dúró ibẹ̀ tí Kúnlé dẹ̀ á continue. So there are so many girls we have won their hearts that way, they have won their mind that way. Ọ̀nà mọ́ ẹ̀ tí lọ́kọ̀ girlfriend àti ìjà. Ó ti ẹ̀ tó ṣe máa o. Èyí tí wọ́n bá la yán kẹ́, gbogbo yín mọ́mì yẹn fọ̀nù gbọ́n wáyé school wájọ́ ẹ̀. Yóò bá yán, ìwọ kẹ̀ wá ká lọ. Ẹgbẹ́ wọn bá dé tó fẹ́ ṣe kẹ̀ bó bá ṣe kẹ̀ jí ó bá ti bẹ̀ kúkọ́ náà, máa máa dán yo like that. So we have been able to win them by empowering them with information and all that. That technology is key. And I think the people that are listening to us maybe here or maybe Nigeria now, or maybe in abroad. I want to believe that they are listening to us. Technology is key. In these days of Android, I used to tell parents, "Igbuga, orí fóònù wọ́n ti rán náà tó wọ́, ìgbà, ẹni ràn o." Because there's no how you can collect the Android with them. The wiring, the coding comes with their age. And so the children that are born in Android days, the children that are born in the iPhone days, and there's no, they are so to it. There's nothing you can do about it. But we can get the positive aspect of it rather than pornography, rather than so many other things that will destroy them, that will destroy their mind, that will destroy their future. We can bring them into it. The same Android in your hand. I've just taught some few, you know, young people in the recent time about some of the things I also learned online, and I'm using it to generate money. For example, I just launched a book online. In fact, somebody, the first person that bought the books, 6,600, 6.5 pounds. I priced the book for, I think, 8,000 naira, and then they convert it to several currencies and all that. The first person that bought the book is somebody who picked it up from London. So, and I did it on my phone. I created a book with my phone, and I launched it on my phone, and I'm beginning to sell it, and I'm making money with it. An average person will sit down on this same phone and press it from morning till night. If the child is told, maybe bóyá pornography ń go, bóyá game ń go, bóyá anything. If you tell the child that don't waste your time, but do you know you can generate 100,000 naira every month while still pressing the same phone? Do you think they won't follow you? They will follow you. They will do away with whatever it is that they are doing. They will embrace the one that will generate them money. So technology is key. But how then do we do it when people don't have access to technology? Ọmọdé yìí mo fọ will be graduating with a 2-1 now. For example, in a computer, ó ti gí ŋa mẹ́kọ̀ wọn need the laptop. So the technology, people that are outside the country, that are, you know, in the West, where there are surplus gadgets, maybe used one, maybe fairly used, that they can bring that to Africa, that we can use to be able to use it to empower our girls is very important. And then lastly, in conclusion, is a collective effort. Ehi ọ̀nà kan yóò lè nùkàn dá sí. Nínú studio yìí bẹ́ẹ̀, Ugbótako Ọjàghele. Bẹ́ẹ̀ ni o, Ugbótako Ọjàghele. Ọ̀nà kẹlẹ̀ nùkàn dá sí o. Àti dédé ọ̀nà gbọ́ wa all over the world, ebe ní bá ma ti connect hi this program ní ọ̀hún yìí. Ehi ọ̀nà kan yóò lè nùkàn dá sí kan is a collaborative effort. We can just do it. Ọ̀nà bá parents sọ̀rọ̀, ọ̀nà bá teacher sọ̀rọ̀, ọ̀nà bá principal sọ̀rọ̀, ọ̀nà bá ọmọ fúnra ẹ̀ gan sọ̀rọ̀, ọ̀nà bá community sọ̀rọ̀, ọ̀nà bá kábíyèsí sọ̀rọ̀, ọ̀nà bá a lot of people sọ̀rọ̀, so that we can gather together and support our girls and raise global citizens, people that can become great, amazing ladies, you know, beautiful women in time to come. It's a collaborative effort, and I think we really can do that, and God will help us to be able to do it. So thank you very much for hosting me, for having me on your program this afternoon. I truly, truly appreciate, and I say God bless you.
Sáré ní àkókò kékeré àtúbẹ̀ mú tó yìí. Ó jọ pé bí a sí fìlà rí mi àtúwádé padà ni.
Yes. Baba.
Ó wọ̀ mára. Ṣùgbọ́n ìbéèrè mo fẹ́ béèrè níbẹ̀ ni pé kó mú ŋa mú ẹ̀kọ́ obìnrin náà kúkú dùn, kó mú ŋa mú.
Yes, sir. Okay.
Ṣé torí pé tó bá jóbìnrin ni, àbí torí pé tó wọn bá lọ sùkúù, àbí torí pé Tó dáṣẹ lọ sùkúù bá fọ pé bí àwọn ó fa tó àwọn bàbá wọn ẹjọ́ ẹ̀ fọ pé ó mú ìyà jẹ mí, ó mú ìwé mú gbá mojú, èmi mè lọ ọmọ mi á kà á.
Bẹ́ẹ̀ni.
Tìrí báyìí ṣe ọmọ mi á kà á, àwọn afárá wọn rèé kó wá mú wọn mú lọ́kùnkúndùn kọ̀rọ̀ obìnrin.
Okay, nugbo ba mo kú ní 2006. Nugbo mo ní secondary school, there are some people, some of my schoolmates that were unfortunate to have teenage pregnancy. Nugbo mo wá tún rèlè ní 2006, I was already a graduate. I think, yes, I served in year 1999, 2000 was when I did my NYSC. Now, many of them, some of them, they have eight children. As some of them, they end up being the wife of the third wife to an elderly man who is more than enough to be their father, just because of teenage pregnancy. I was like, it shouldn't be. Many of them, they couldn't even come near me at that time.
You have to introduce yourself to ọ̀nà mọ́ ẹ ti hàrá. Iye hàrá nínú ẹ̀yìn mo ti lè dámà. Ó ti da ṣìọ̀ṣìọ̀ okun ẹ̀ ṣe yín. Àti gbó at that age of maybe early 30s, they were already, you know, looking like they were 45, they were 50. Ah, I said this narrative has to change. So that was why I decided to take it up. Now I started doing advocacy program. Number one, máa gbé díẹ̀ ilẹ̀ tó bọ̀ yọnu kan tí a fún ọyún o. Ọ̀nìyàn ta padà lọ school wá àjùyà ẹ̀ ní o. Oko wá ségbẹ̀yìn ní o. Àǹdí amú ẹ̀hún bàbá kan. Wéde ní arọ́kọ̀ yóò hàn fẹ́ o. Ọ̀nìyàn lè padà fọ òyìnbó o. A padà lọ America, a padà lọ Canada, a padà lọ London. So from there, we now started winning their hearts and all that and all that. We took our campaigns down to school. So that was what informed my interest. And when I now started, and I realized that it is the world of opportunities where we really can talk to girls, we can do a number of things. Mama, pé ó ti lè ka ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Ìkálẹ̀ land, female genital mutilation. Ẹ need ọmọ yẹn bá fẹ́ sùn ṣekúṣe, do you have to cut the person's genital before the person is sùn ṣekúṣe? I was in a program where a lawyer, the president of FIDA at that time came to say, I even told my husband that if it shall not be well with the person that cut me. That ọ̀nìyàn ti cut òun jù pé ní enjoy sex pẹ̀lú ọkọ ọmọ ní sọ̀rọ̀ ti rà yìí pé wọ́n ti ẹ̀ dédì pé ọkùnrin ni yóò máa pa òun fẹ́ girlfriend níta. You understand that kind of a thing? Just because we want to say we want to preserve virginity, or because we want a fẹ́ fọjọ́ máa wá máa ṣiṣẹ́ kúṣe, that is one aspect of our advocacy. Anyamade and you know, there are better ways of, you know, raising your children, not àti máa ṣiṣẹ́ kúṣe. Then wọ́n ti ẹ̀kọ́ tó ọmọ sí ìyẹn dára dúró ní yèmí àwọn wí bẹ̀yìn. Akọ́tọ̀ ọmọ, agé ọmọ, ẹ̀gé ọmọ, so dá dúró fọ̀jí máa ṣiṣẹ́ kúṣe, jọ́ fẹ́ ṣiṣẹ́ kúṣe. Ẹ dá dúró sọ ǹyẹ bẹ́ mú fọ̀ngàn nugbó mo wá nugbó mo ti wá wọnú advocacy yìí bí mo ti wá rí i pé ATSC empowerment about knowledge alone, there are so many harmful practices yóò jẹ́ pé ẹ practice yóò jẹ́ pé ẹ hàn ọmọ kan yẹn ní ready àti lọ́lọ́kọ ọ̀nà kan fọ̀ torí tẹ ọ̀nà kan like ẹ̀ bọ́ nítorí pé the parents are friends. Wọ́n jí ká fẹ́ dáadáa. Ah, against our wish. Then all of those ones are practice that we really need to discourage. So kun yóò fara yẹn jẹ́ mo wá mú register interest mi àtúgbò mẹ́tẹ̀ẹ́ tí sèyí lè ń kẹ̀ mẹ́tẹ̀ẹ́ gbádùn ara mi o torí yóò bá bá ọmọ 100 sọ bó ṣe 80% náà òun àárí win to our side, mo believe pé a ti achieve. So meanwhile, whereas a ti achieve a lot, a ti we have reached out to thousands of girls in the last 10 years and other. Abáná méjèèjì jẹ́ ká wá ugbó takobe yìí ọjà rèlè àwọn àárẹ̀ àti rẹ́dì bó ti kíá mo ti kẹ́rù mi nínú mọ́tò náà láti tiwa yálẹ̀ wá bá dédé gẹ̀ẹ́sì wá níbẹ̀ sọ̀rọ̀. Tòótọ́ ó tiẹ̀ ti hàn báyìí, ó tiẹ̀ ti hàn báyìí. Ó di àhàn o, wọ́n délé wá ò bá ti fọjí ká wá o. Ah, ok. Àwa.
Kíní kí ọlọ́nà ẹbẹ̀ yẹn gbọ́ngàn náà tó wọ́n Mr. Ọ̀jájúnẹ Ọlábọ̀dé. Ó ní, "This is lovely. Sincerely, I really appreciate your efforts."
Okay, thank you, sir.
Then ó dà kó tó wá mẹ́nu bà ọ̀kan níbẹ̀ yẹn náà yọ̀tọ̀.
Okay, sir.
Ó jọ ọ̀rọ̀ obìnrin máa ṣe obìnrin yìí.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ẹ̀ máa ṣe obìnrin yìí, ó dà pé ìṣe yìí àṣà àti Bíbélì ti gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwa ká tẹ̀lé láì pé Ọmọbìnrin o, lílọ sùkúù á kó ògo lọ yí ọ̀dọ̀ kìíní ẹ̀ náà wọ́n àwọn kan.
ẹ o. Ọkọ ẹ̀.
Díbà mi bá ti rán dé rán ẹ̀gbọ́n mi obìnrin àbí àbúrò mi obìnrin ní sùkúù, èmi gan láì gan mi bá ti bí tèmi láì mẹ́ran nígbà mo dẹ̀bẹ̀ náà bá mi kẹ̀rí kó fajú wo ṣe ojú ìmọ̀ pé tó bá ti gbọ́ kí ni ọ̀dọ̀ ọkùnrin yẹn kó lọ ṣe bí. Á dẹ̀ fọ́ òtítọ́ lè ní lóòótọ́ kí àwa ti lè fọ́ àwọn bá wa dá máa ṣerú ẹ̀.
Ẹ̀já máa ṣerú ọ̀fọ̀ ọmọbìnrin fọ àkó ògo investment ya bá ṣe ń fọ àkó lọ́wọ́ lọ́kọ ẹ̀. Ó dẹ̀ easy o. Mo ti gé ŋàŋà hẹ̀ yìí fọ ẹ̀ tó wú ọ̀kùtù ya ká ma ọmọ ya take care ọ̀nẹ́. Ezi ayé kan bí Michelle Obama. Jífọ̀ ọjọ́ jífọ̀ ń ní ase jífọ̀ ọmọbìnrin nìkan ṣó ń ase ọmọkùnrin nìkan ṣó ń ase. Kàkà lose ni. There are a lot of potentials. Yóò jẹ́ pé ó ra dára in the life of girl child. Yóò jẹ́ pé even ọkùnrin gan, mo sorry, with due respect sir, ọkùnrin is a logic people. Ọ̀nà kẹfẹ́ kọ́lé kan náwó bó o bá la bájú fọ hà Ó dẹ̀ hàn bí ìjà mú ọmọdé yìí jáde tó fún admission wọn ní school wey they call it 20 million. Àmú kanra pàdé ẹ. Ẹ ń tẹ̀ra yìí, ń tẹ̀ra yìí, ń tẹ̀ra yìí, mo ke project wọn ní wọ́n ní mo fẹ́ parí ẹ̀. Àmọ́ pé obìnrin lè ṣe 10 times of it. Ọ̀kan dẹ̀ nípa ọ̀kan nára. Ó dà say that's the way we are wired. So jamba makin à ń bá wa pé à ìṣe kẹ́ni ó ṣe àyè jamba lè ká invest. Even in those days, àwọn obìnrin kan nínú Bíbélì, the children of Zelophehad. Jáfọ ẹ ọmọbìnrin ẹ ọ̀nà bá ń ga jẹ́ bá ti ní ọmọkùnrin jọ bá kú yàfọ ilẹ̀ pínpín ẹ kàn án torí wọn mẹ́rin lọ́dìdì Bíbélì ó ń jí fọ bí ìyá ibẹ̀ yẹn bàrá afọ ilẹ̀ kàn án. At a point the children came, ah ah, bàbá ti kú, àwa bẹ́ẹ̀ àwa mẹ́rin, obìnrin mẹ́rin sẹ́jà máa hún lé ni, sẹ́jà máa rí lẹ̀ ni. Because of them they changed the law with Moses that time pé ó yá àkàwà bí Moses bí Joshua ni. They changed the narrative. The law of the land was changed pé lóòótọ́ ni adàfọ̀ bí ọkùnrin kan bá kú, jẹ́ bá ti ní ọmọkùnrin, jẹ́ bá ti ní ọmọkùnrin jí property ẹ̀ jí kọjá ẹ̀dọ̀ àbúrò ẹ̀ yóò bá sọkùnrin àbúrò ẹ̀ láì bá tó kú, jẹ́ bá ní ọmọkùnrin jí kọjá ẹ̀dọ̀ ọkùnrin, ọkùnrin àti lọ títí. And here are girls yóò ra nílẹ̀ ẹsẹ̀ àwọn àyẹ̀kẹ́ ẹ̀sìn ayé. Are we not breeding? Bible say he created man with the breath of his nostril. Ó ní wọn iná ọkàn wa adẹ̀jẹ̀ ọkàn alàyè. Obìnrin yẹn kẹ́ ẹ̀ share breath of God. Ó share ti animal. So from there jábálẹ̀ ká enlighten abẹ́rẹ́. Then ọmọbìnrin ẹsẹ̀ kẹ́nìkan ní ìrẹ̀lẹ̀ mẹ́ma bóyá ní gbọ́ta kọ́ ẹ̀pẹ́ ní ẹ̀jẹ̀ reunion yẹn powerful one ni. Yamabìnrin bá kó yàmá he iyán mẹ́rán mẹ́rán, iyán mẹ́kọ́ mẹ́kọ́ bẹ́ẹ̀ yá bá gbélé ego jẹ́ bẹ́ẹ̀ kó wa olúkálùkẹ́ wa náà tó lọ́kọ́ ẹ̀ sẹ́ jẹ́jẹ́ ṣe kì í everywhere ká ṣe yàmù tó ti ọmọ kan. Ọmọbìnrin yóò dandan ọmọ wọn bá bí òbòmú ẹ̀ la èkó padà wá, bóyá ó ti bí ọmọ mẹ́jọ, bóyá bí mẹ́ta, bóyá bí mẹ́rin, bóyá mọ́ bí ulé wa. My father is the oldest of the oldest son of his father, so ulé wa ń ṣe family house yìí gbogbo dandan ká ṣe yàm ó tẹ̀sẹ̀ pé náà ká bí mi kúra ní gbogbo kéré kú wàhálà rẹ̀ gàdí, but it's fine nítorí pé ọmọbìnrin yẹn padà wálé to come and identify with their family. So jí ọmọbìnrin ọkùnrin ọmọbìnrin yìí, àwọn ọmọbìnrin àyà bá sọ̀rọ̀, that is a role model enough to inspire their younger ones that are male. Ń yẹ pé sustainable development rẹ̀. The more important kẹ́nìkan àyè mẹ̀mọ́ ẹrù kan John Ebane school cert lásán and they are show in the life of our children. Now school cert lásán ni o. Ń yẹ pé basic education yìí, primary school ni, primary education, that's the basic education. Then the secondary education òun ni kí ti secondary school. John bá lè jàjà jọ push ẹ̀ to secondary school ju o bá ṣe WAEC even in the past. Bó ṣe wo ṣe mistake nǹkan ju ògbóyún teenager ni in teenage kìíní ni the wọn bá school cert education ó they are reflecting the life of the children of that person rather than tí ọ̀nà yẹ Yusuf rárá. Now àwọn yẹn nugbó yẹn bá lé foundation, bó ṣe NCE nìkan ṣe wọ́n lè rán, bó ṣe OND nìkan ṣe wọ́n lè rán, that one will inform her decision to raise her children too in. Ajájẹjẹ kẹ́nẹ̀ kàn án obìnrin kan bá marry stark illiterate, ọkọ ẹ̀ is a stark illiterate, obìnrin yẹn jọba ní OND, it will reflect in the life of the children, that OND education. But jí ọkùnrin kan bá ṣe yóò bá ní first degree, jaya ẹ bá ṣe stark illiterate, it's going to be a disadvantage to their children because women, they usually have greater and higher influence over children more than their men. They are at home with the children all the time. The children buy into their idea, they buy into their ideas, buy into their philosophy, buy into their belief system. So it will affect them. So that's why when UN is shouting sustainable development everywhere, that's why we are emphasizing the education of a girl child, because they know it's for nation building, as if it's for world building. And then it takes the entire globe to raise a female child, a girl child now. In the past, I say it takes a village to raise a child. The narrative has changed. It is now the entire globe. And they say that is advocate mo gbogbo kan ní I think some 5 years back it was $10,000. Mo wá yín mo wá òkàlẹ̀ mẹ́ẹ̀ka tó gbó tako ni mo tún gbó tako, mo kàrí kábíyèsí mẹ́ẹ̀ka tó gbó tako gangan to do program níbẹ̀. Mo tún ṣe program ní Òkìtìpupa, mo rà ní Stella Maris, mo tó Òfèdè pé mo tó some other few other, I think two other schools, mo dẹ̀ tó some private schools kan. Owó yẹn $10,000 bá mi yẹ mẹ́ mo bọ́ mẹ́ yẹ yóò sún asa as advocate ni, and they go website mi and they realize pé ah, àyìn lè sponsor mi, mo fọ mẹ́ẹ̀dẹ̀ náà, mo fọ owó mi, salary mi mẹ́mú sẹ̀rẹ̀ yẹn ha yẹn bẹ́ẹ̀ yín àfọkẹ́ ajá and they fún wa ní $10,000 and therefore you apply, mo dey apply and I did justice to that. Mo campaign yẹn ama mẹ́ẹ̀tọ́ màá ń bẹ́ẹ̀ kàmádé yẹn náà bóyá ọmọ àgbàlagbà yà màmá dé àwọn àyè bára ní Age 5, age 10, age 12, age 13, 14, mẹ́ni àtọ́ lè mọ̀ ŋa nugbọ́ bá dà 25, but they know me. They know me. Ó ní excursion kan yá ṣe ní year 2011. Yes. Mẹ́ tó máa ń dẹ̀rẹ̀ in fact, I come to travel out of the country, ó ní New York dé ní 2 months ago, just because of that excursion. So we took them, 100 of them from Oderele o, a kó ŋa lọ Covenant University. Ama de many of them across already. A kó ŋa lọ Covenant, a kúrò ní Covenant, ọjọ́ 2 nínú Covenant. Mo tó kó ŋa lọ inú Unilag. A kúrò ní Unilag, lọ National Museum, tó gbọ́n má ká padà lọ lé ŋa. That was what led to the spark. Many of them, they graduated with a 2:1 and they went to federal schools. Because I told them pé ẹ ti padà wá o, mẹ padà wulé pé mẹ tó wá kó ŋa lọ o, mo dà assessment exam ŋa. Ọ̀nà bá dẹ̀ pass, òun á tẹ̀lé mi lọ London, ó di kìràkùtà bó lọ yàgò. Èmi ẹ lọ yòòyè mi mẹ́ lọ o, bà mí mẹ́ lọ o. So that one now helped them to be able to prepare very well for their WAEC. They prepare very well for their JAMB, and they all got, 60% of them are graduates today. So that's the best way to talk to our parents, our people at home, that female children can really can be a spark, can inspire other people. Bàbá wọ kẹ wá jókòó tó jẹ ọmọ ayé obìnrin yóò máa jó ìwọ kọ́, yóò bá tó kọ́ ọmọ mẹ́rin wá bó tẹ̀ sún lọ́kọ̀ mú ẹ̀wọ̀n bí yìí, àmọ́ àwọn dédé graduate àti professor, yìí bẹ professor, yìí bẹ medical doctor, bàbá ẹ̀ sọ̀gọ́ ẹ̀ ń ṣe. Màmá ẹ̀ sọ̀gọ́ ẹ̀ ń ṣe. Àwọn yẹn lá ọjọ́ wọn bá wá jagbójà tọ́jú ọba wá kújà wá dà wèrè rúbó tẹ̀ ṣe ugbó tako ọjà rèlè jílẹ̀ lọ́lù jáfọ́ kèrò yóò jáfọ́ mọ́tò yóò tẹ̀lé òkú bàbá yẹn jáfọ́ 200 ní bàbá iná àbàjẹ́ nínú sàré. Afọ ẹ̀ èso ń rárẹ̀ yẹn. So by so doing, then èmi mo tiẹ̀ like ẹ̀, mẹ́ engage, and yóò bá ṣe parents, àmì engage ŋa dáadáa, mo like ẹ̀. Èyí ló bàbá fọjọ́ nìkan wá fọ ìyá fọ ẹ̀ ń ṣe utakode yìí mo lè wá. Yàbá fọjọ́ wájú wá attend utakode jáde, ugbótakode jáde fọ máa ní opportunity to talk to parents. Ah, ngbe egungun mẹ́tí lè rè. I will come and I will engage them. Tó ti yé wọn bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ á fún wa ṣe. A ti lè raise àwọn Okonjo-Iweala. Do you know there are so many Okonjo, the likes of Okonjo-Iweala yóò wà nínú igbó? Mẹ́tẹ̀ tó fọwọ́ igbó tako town, yóò wà ní inú abúlé bẹ́ẹ̀ inú àgọ́, kàbẹ́sì àgọ́ yẹn pé ní dángan. Àfàgọ́ wa. Ẹ̀sàgọ́. There are so many girls. There are so many girls that are as intelligent as Okonjo-Iweala as I am talking to you now. Àgọ́. How do we discover them? How do we discover them? So they can be discovered. Ó ní ọ̀kan yìí mo tẹ, ó ní NGO mi, NGO méjì mo ní kan, Blossom Life Empowerment Foundation, mo tó ní kan, Exceptional Girls Development Initiative. And basically my target is rural communities. How do we find the likes of Okonjo-Iweala from the rural communities and raise them and support them? How do we raise the likes of Chimamanda Adichie? How do we raise the likes of so many other people like that? Ladies that are notable that are Okonjo Ibukun Awosika. How do we raise many of them from the Baba, Jimmy, I only take out sọ́nà de Jimmy tata kọ́kọ́ lọ Ondo, Jimmy da kọ́kọ́ l'Àkúrẹ́, Jimmy da kọ́kọ́ l'Àkókó, ló fà mí kọ́kọ́ gbọ́dọ̀ sọ́nù nugbó Katako, ló fà mí gbọ́dọ̀ kọ́kọ́ sẹ́nu Ìrèlè, ló fà mí gbọ́dọ̀ kọ́kọ́ sẹ́nu ìlú Ìtàn, ló fà mí gbọ́dọ̀ kọ́kọ́ sẹ́nu Ìkọ̀yà, mẹ́ẹ̀ kọ́kọ́ sẹ́nu Ìdèpé, mẹ́ẹ̀ kọ́kọ́ sẹ́ni Àjàgbà, mẹ́ẹ̀ kọ́kọ́ sẹ́nu Ìjọ̀sùn, mẹ́ẹ̀ kọ́kọ́ sẹ́nu Àkótógbò. And there are people like that. Bàbá wa rí àmàdé ń ja showcase ń do you know, dé sí àwọn èèyàn tí wà nìkan sí ó lè sponsor wọn. Afọmọdé is intelligent person, is exceptional. Òyìnbó gbọ́ yẹn, they will support to raise the children. Then kẹ́nẹ́ kan tó yà yín mo tó fẹ́ sọ ní ìjàmbá rí, ó yá jí mo bá wá, I don't know, maybe it's safe for me to say it on air. Yàbá rí ọmọ yóò bá ṣe orphan as a girl child. Orphan báyìí ti kú, yẹ ti kú. Àwọn ẹlẹ́yà máa wùyà yé jẹ ọmọ yìí bá níye, iye bá ní bá yẹ bá níye. Ehi ọ̀nì yóò lè sojú ọ̀nẹ́ bí sọ́nẹ́. So yàbá wá rí, yàbá rí àmàdé yẹn jáde rí, yàbá rí, yàbá identify as intelligent children among them. We have a system we put in place now to be able to support them. We put the, in fact, ìjọba ń dà fọjá kún ẹkú onílẹ̀ kalẹ̀ for us to be able to support them. We do that. But I got to put a system in place for us to be able to identify them. Who are those orphans among them that are girls and that we can support? We go to the school, how are they doing, you know, academically? Are they fine? Are they good? Even the year, and I say, I feel for there are so many of them, they little support, they are fún wọn ni, jáde àmàwé padà. Nítorí pé because environment yẹn gbé bẹ́ẹ̀, support it for them to be able to perform very well academically. Sí àti sọ di yẹn abẹ́. So ìjọba ọmọ yóò tún kéré, you know, in their formative years that are between age 8, 9, 10, 11, 12, that are already orphans now. Bá ẹ ti kú, yìí ẹ ti kú.
An jẹ́ ja mọ̀ so that we can be able to now know how we can support them. Then kí ni ẹ̀yẹ ìṣòwò yeye? Ọ̀nà bá lè fún irú ọmọ bẹ́ẹ̀ yẹn ní 100,000, ló jẹ́ fẹ́ jẹ́ kẹ́ ìlú wọn fẹ́ mú hands school fees, 100,000 naira per day, per month, yes, monthly. It's more than enough to take care of that child. Before you know, we will raise army of successful women from Ikale land. Ọkùnrin náà ẹ̀yọ́ ẹ̀yìn o. It's just because we believe pé, I believe pé àwọn obìnrin à ń ga at more disadvantage. Òun jẹ́ ká advocate fún obìnrin more than ti ọkùnrin ni o. Ẹ yọ ọkùnrin láì hẹ̀ yẹn bá ọmọkùnrin bá wà very intelligent, yóò dẹ̀ nírú problem bẹ́ẹ̀. If not, why not we take them up and support them? Tó yẹ wá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Àmín, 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 àmín.
I'm very happy to, in fact, we are very happy to have you here.
Thank you, sir.
A dẹ̀ ṣèlérí pé àti àtúgbéra wá.
Mọ́dé wa o, màá ti fọ́jú ká wá mẹ́wàá.
A ti rí ìgbèríko, uba ti mójú bàbá yìí, uba lè wọ̀ lọ bí ẹ pé òkójú ewé alára ń bẹ̀.
Ah, ó ga o.
A gbọ́dọ̀ yọ jáde.
Ah, ayẹyẹ.
Ṣùgbọ́n dédé àkókò wa ti lọ ní tèmi.
Àṣẹ gan sà.
Àti àtúgbéra wá.
Àṣẹ.
Àti àmì àti àṣètò yẹn lẹ̀ tí dédé òye kọ́ ṣẹlẹ̀ èdè nílé dé nílé dáná dúró. Ìkà tó wà Fún ṣe gbòógì pé ń wo lè mú fóònù Ó pọ̀.
Yes, sir. Yes, sir. Ah.
Fóònù lọ́wọ́ ọmọ, wọ́n lè gbà fóònù lọ́wọ́ ọmọ mọ́.
Ọ̀nà bá fọ̀ wọ́n fẹ́ gbà, ó kàn fẹ́ waste time ara ni, ó fẹ́ fúnra ẹ̀ ní headache, wéè lè rí gbà.
A ti fọ pé ìjẹ́ wo Mo lè mú ṣe òun mọ̀ òun ká mú owó lórí ẹ̀.
Wéè lè rí gbà.
Òun yẹn afẹ́ ká gbọ́ gàgà.
Mo dẹ̀ ká náwó lórí ẹ̀.
Ká náwó lórí ẹ̀.
But what I win, that's why I used to redirect them. When they make 50,000 naira every month, ọtí ọ̀nì yẹn bá 90,000 naira every month. Fóònù wọ́n títẹ̀ ẹ̀ wọ́n ta ká tẹ̀ ní o. Wọ́n dẹ̀ amẹ́mú generate owó. Àfọ̀ ẹ̀ mọ́mì. Àfọ̀ ẹ̀ mọ́mì. And they are telling you'll be able to distract them from what they are using, the social vices they are using the phone for, and direct them to the positive side of it. That's just it.
A máa ṣe máa, a máa dúpẹ́.
Ah, I said that.
Ẹ wòran, àwọn èèyàn wòran nínú ilé. Mo fẹ́ dán dárúkọ wọn, dán dárúkọ initiative wọn kí program ẹ̀ ṣe méjèèjì.
Okay. Okay.
À dárúkọ ẹ̀.
Okay.
À dárúkọ bóyá ara o lọ́wọ́lọ́wọ́ yìí. À dárúkọ.
Okay.
À dárúkọ bóyá ti la fọ́ ọkọ láì.
Okay, sir.
A bá wa kí ẹ̀yẹ wa kó dàbọ̀ àtúkàríra o.
Okay, sir. Àṣẹ gan sir, orúkọ mi ni Ọpẹ́yẹmí Táíwò. Abuja mi ti sọ̀rọ̀ yìí bẹ́yìn, and I used to be a career person before 10 years ago. I resigned from a particular organization in Lagos 10 years ago to be on my own, not only this NGO non-profit program activities alone, but to be on my own so that I can be able to have the time to run my advocacy program. The name of my organization is Blossom Life Empowerment Foundation. That's the first NGO, Blossom Life Empowerment Foundation. What we use it to do is just advocacy program, to use it to talk to parents, talk to girls, talk to boys, you know, campaign against harmful practices, female genital mutilation, child marriage, and all that and all that. We do that. Then Exceptional Girls Development Initiative is an initiative that focuses on selecting, looking, you know, to identify, you know, a very intelligent, when you say exceptional, really they are exceptional, exceptional girls from, you know, I will think I saw from Ikale land, the first, from Ugbotako, from Okitipupa, from Ayika, from Ikoya, from Ode Irele, from Ode Ajagba, from Akotogbo, from Ijosun, from Loda, from Ome. You know, to use it to just identify them and then support them. Then we also have initiative where we try to support orphans, girls that are orphans or boys that are in their formative years that have already lost their children, their parents, and then they can support them to be able to become great in life. We do that. Then we also have another one that stems from Exceptional Girls Development Initiative. We call it NEG Africa, Network of Exceptional Girls Africa. What we use that one to do is to identify them from various regions, maybe from Uganda. The girls that are from Uganda, they meet girls that are from Nigeria. Girls that are from Nigeria, they meet with girls that are from Ghana. Then we find a common place for them to be able to, we call it Exceptional Girls, we call it Network of Girls, Network of Exceptional Girls in Africa. But it's not limited to Nigeria alone. We are still working on that, see how we can collaborate with other, you know, NGOs from those other, you know, neighboring countries and take these children to travel. And just to be able to, I mean, a child who has never yet to airport rí, jọ wá rí that jojo kó inú plane, jáfa aeroplane, ẹ̀ mẹ́ gbé ẹ lọ yìí. How wonderful do you think it will be to that child?
So that is just it. Mo kí ìran òdédé ẹran yóò gbọ́ wa náà tún lé nìyí náà ti everywhere. Máa ń ṣe ìwé mọ́mọ́ rẹ lẹ́gùn níbo yẹ oge tí ho jẹ́ dẹ́rẹ́ ayé kó àpò, ẹ kó àpò dáadáa bí yìí o. God bless you. Ẹ kó àpò dáadáa bí ẹ tọrọ mẹ́ka wa yìí lẹ
Ó kù bóyá ti fẹ́ ọkọ, ẹ ti fọ́ bẹ̀.
Ùrèlé níbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sir.
À ṣe àdúpẹ́ o.
Yes, sir. Yes, sir.
Lórúkọ Igbótakọjá Gèlè News, À ṣe gan o.
Yes, sir. À ṣe, à ṣe. Yes, sir. À ṣe gan.
Ajaka expect ní Utako News, Utako Day o.
Ẹ dè yí problem o. Mo dẹ̀ á wá o.
Alẹ́ máa
Okay. À ṣe gan sir. Mo really appreciate gan sir. And sir, bá mi kọ́ náà program yìí o, bá mi kí host wa o. À ṣe o is an offer. I truly appreciate. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Yes, sir.
Àwọn ènìyàn wa nínú ilé.
A ti gbọ́.
Mo rò pé a ti gbọ́ dédé ohun yìí yèmí jó yànnàná èyí náà tèmi.
Ó pọ̀.
Ó pọ̀, ó ní agbára. Èdè wù wá kí Yẹmí ara mi lọ. Orí mi wú, orí mi dé fà jàn, èdè fà jàn fi ha.
Yìí máa jábọ́ nù ká òkun.
Ẹ̀sùn bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yìí máa jábọ́ nù ká òkun. Dédé àná ló jẹ́ pé ó kù díẹ̀ káàtó.
Ọ̀fọ̀ yìí màmá yẹn fọ̀ dó wọ̀ bára, ó jẹ́ anẹ́ òkú ju ìwé àlà nínú ogó. Ó ra ló ra ń bẹ̀.
Ògo ŋan, Ọlọ́mọ jẹ́, Ọlọ́mọ
má wọ̀ mí.
Má wọ̀ mí, ó ti bá àgọ́ lọ. Ó dẹ̀ mọ̀ pé ohun yìí èèyàn bá rí ní environment, òun á influence èèyàn ni.
Ó ní o.
Wọ́n kà sí ẹ̀ ní mind àti fọ̀ pé àwọn fẹ́ jẹ́ yìí, wọ́n fẹ́ jẹ́ yìí. Díẹ̀ bá ti rí ọ̀nẹ́, ọmọ yóò bá sì pọ̀, àti díẹ̀ bá rí ọ̀nẹ́ bálà.
Ọ̀la ẹ̀ ìyá bọ̀rọ̀.
Ẹ̀ ìyá bọ̀rọ̀. Yóò ṣẹlẹ̀ rẹ̀ yẹn ni so.
Ẹ retí àyè àdàpè wa, ọ̀nù kan ṣoṣo tó bẹ̀ pọ̀ wá, ẹnì pẹ́ kó ń bẹ ní kíákíá yìí, ẹnì pẹ́ kó ń bẹ, àsìkò ti lọ gan, torí pé dí màmá tó join ní wa, ó ṣe díẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nẹ̀, a tún fẹ́ kí àyàn wa, pé a máa kú ìmúra ọdún yìí o, àti wá mú yìí, àwa mú yìí, àwa play yìí.
Feliz Navidad. Feliz Navidad. Próspero año y felicidad. Feliz Navidad. Feliz Navidad. Feliz Navidad. Próspero año y felicidad. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas from the bottom of my heart. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas. I wanna wish you a Merry Christmas from the bottom of my heart. Feliz Navidad. Feliz
Thanks for being a part of us. Àṣé gan. Àdúpẹ́. Nígbà wa tó yìí, nígbà wa tó yìí o. Tàbá fọ oníyàn sí ọlọ́bẹ̀ ṣe, ẹ ṣàṣejù o. A ti gbìyànjú. Ajẹ́dá múra ní Utako Day, máa ṣaláì máa wá.
Jọ jí òrò gbọ́.
Ìfọ̀ ń
Ìfọ̀ òrò mà. Ọdún Utako Day is coming live on the 26th of December.
Bẹ́ẹ̀ni, tẹ̀lé wa lórí péjì yìí.
Tẹ̀lé wa lórí péjì yìí.
Gbédè pátá wa wò tán yìí.
Àti ẹ̀ka wá, àti ẹ̀ka wá.
A káàbọ̀ orí ètò yìí. Hello. Hey.
Tí o bá bí.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín o. Àmín.
Àmín o.
Àmín. Àmín.
Ọdún ayọ̀ àkàṣe.
Àmín.
Àwọn aráyé pé o, aráyé tó. Ó kọ́ tèmi màá ti yí padà. Bá ti mọ̀ àmì ètò máa ti mọ̀ lẹ́tọ̀ọ́. Máa fún àǹfààní ara yìí màmí. Gbọ́dọ̀ fi àfihàn ara mi tó pé ẹyẹ mẹ́jọ ìjà ká. Alẹ́ fọ́kà á fọ́ kì í wọ̀ nẹ́ni. Mo bá rí deputy governor for Ondo State bẹ́ẹ̀. Ó kọ́kọ́ lọ. Ayé tó àjà fún wa. So, Ó lọ. Báyìí àti ìwà àti ìwà àti àgbáyé àti àgbáyé ọwọ́ àgbáyé àti ẹ̀. Tó ní ìdí èyí ìjọba fẹ́ ọmọ lórúkọ ìwò kọ dáadáa. Ọ̀pọ̀ mú ẹ̀ láwùjọ ni. Tó ní ìdí èyí gbọ́dọ̀ kọ́ mẹ́rin mú ẹ̀ lọ́kọ́ mẹ́jẹ́. Ó kọ́ tèmi Sulaimon Jimoh Yakubu aka ọmọ bàtà tó
rí.
Èmi ṣe ọmọ àdúgbò ẹ̀ ló sọ ẹlẹ́ẹ̀fẹ́ àti ìdáwọ́ ẹ̀ tẹ̀lé. Ọ̀nà obìnrin jàre ọmọ ìwùjà wà àtàkùn
Mo ṣé o bàbá. Wo káàbọ̀. Wo káàbọ̀ ní orí ètò wa yìí. Wo kú dédé gbà. Wo kú dédé gbà.
Má ṣaláì máa tẹ̀lé wa lórí Utakode live wa gbé live.
Ẹ ṣe tẹ̀lé. Bí kò ṣe pé jí wá, etí ẹ wà ní.
Yàrá bẹ̀, yàrá bẹ̀.
Má ṣiṣẹ́ ti jẹ́.
Máa fọ̀ díẹ̀ lára ìka Utakode.
Mo jẹ́rìí.
Láyé ọdún yìí, ọdún Utakode afẹ́ sí gbọ́dọ̀ yàtọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Agbára ju.
Utakode ti kú tẹ́lẹ̀. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run ti bá wa.
Ó ti fẹ́ jí dìde.
Ìbò tẹ̀ fẹ́ gbé dìde yìí báyìí, médíà ti wá ra lẹ̀ bí ó lè bá rẹ̀.
Ọlọ́run ṣeun.
Ọ̀làjú ti wọ̀, ọ̀làjú ti wọ̀, àtìgbà yá ti lọ sí ọ̀gá gbòógì ní ọmọ wa. Ọ̀nà Utakode ó ti jẹun kọlẹ̀.
May soul rest in peace.
Àṣẹ.
Wo gbọ́fọ̀ yìí màmá yìí, wo gbọ́fọ̀ yìí màmá yìí fọ̀ yìí nẹ́ni.
Ọgbọ́n mi yẹn fọ̀, àwọn tó ń pé mẹ́ẹ̀mọ́ fẹ́ ṣe ní ìfẹ́ tèmi. Ìbọn mẹ́gbàá ìdílé tèmi, mo fẹ́ pé kọ́ máa bá tó máa kọ́ máa
Èèyà.
Mo kà sọ jí. Àpé ó bá sáré bọ̀ bá bọ̀ tẹ́lẹ̀ bá ń bẹ̀ ẹ̀mí àbọ̀ ẹ̀.
Irọ́ o, irọ́, ohun yìí ẹ bẹ́ ṣe níbẹ̀ yẹn, tó bá ṣe pé òun ẹ ṣe níbẹ̀ yẹn, pé ẹ ṣe dáadáa.
Tó bọ̀ pé ó jẹ́ bọ̀ kà tẹ̀lé yẹn níbẹ̀ o, kà wò táìmù ní àbọ̀yá, alẹ́ ra bí, mi lọ, mi lọ, mi lọ, mi lọ, mi lọ. Ọ̀dẹ̀ tó dúpẹ́ fún ọba alẹ́ wọn.
Wo ṣe, wo ṣe.
Ojú bá wa ní, bá wa ní. Ó ṣe gan, ó ṣe gan, ó ṣe gan.
Inú mi dùn bí o bá tètè pè wọlé, your time, you give us your time all the time, your attention and all that.
Ó ṣe gan. Ọwọ́ akaròkè o. So ibi bí lọ níwájú, wé ní bá, bí wa lẹ́yìn, èyà bá.
Àmín o.
Ọ̀nà bá dẹ̀ mójú wù ẹ́ dó fọ pé, ọ̀nà bá wù ẹ́ dó fọ à, Sùláìmọ̀ yìí, sí ẹ ti ẹ bí òun ná, bí pé di kúrò náà yóò, á kú ṣáájú ẹ. Á kú ṣáájú ẹ. Ó ṣe gan.
Wàgbó wa tó o.
Ẹ gbọ́dọ̀ fọ pé torí bàbá fọlá tiẹ̀ pé a pè ọ nẹ lórí ètò ìyẹn àkọ́kọ́. Tàbá tó wá fọ pé bóyá déèyàn tó wá lò data ẹ̀, di tún mọ́ wò nǹkan ìyẹn kejì. Dẹ tó wá pè wọlé tó fọ pé ọkàn ẹ sọ pé ó dẹ̀dẹ̀ ká bọ̀kàn dẹ̀ ká bọ̀kàn o. Torí gbogbo bá ti hàn, òun nẹ̀ kí obi tí a kà lálẹ́ wúrẹ́ ni o. Ehun ìyá, ehun ìyá sí ẹ.
Àwọn láti bá ẹgbẹ́ tó àdúrà nìyí.
Ní agbára Èdùmàrè, Utako tún kan ní lẹ́yìn ní. Utako ni, agbára Èdùmàrè.
Àṣẹ o, àṣẹ o. Ẹni ọpẹ́ mẹ́rin sá, èyí sá, bí kò ṣe láyé ìgbéga jókòó yìí, àti ní èsì láì. Tí ẹ bá ti pé ayé ọmọ àdàkà ó kú jọ, ní màá lè pè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ kọjá, àwọn ẹgbẹ́ àlẹ́ ra bí.
Ẹ o, ẹ o, ehun yé jẹ́, ẹ ti wáyé.
Ẹ gbọ́dọ̀ sàkámà ká dúpẹ́ àdúrà àtọpẹ́ pàtàkì wọn ọ̀gá wa yìí. Olódodo, ó kò ó tún kọ̀ dọ́ mára, ó gbọ́dọ̀ ṣe, ìtẹ̀síwájú kó takò jọ̀ wọ́n jú. Ó ní ìfẹ́ kó takò.
Ó pọ̀.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ní ìfẹ́ kó takò.
Ọdún mú àkàrà máa pa wọ́n.
Ọ̀tọ̀ dání ìfẹ́ òlúwẹ̀, ọ̀tọ̀ títẹ̀síwájú ẹ̀ láti jọ ogún méjèèjì, méjèèjì, ó ní ìfẹ́ ìtẹ̀síwájú ẹ̀ tó àjò Ọ̀dọ́ òlúlẹ̀ láwájú ẹ̀ láwájú.
òun jọ wọn jú.
Tó ní ìdí èyí tó bá ti gbàdúrà, ká máa mú ti ẹ̀rù. Ó ní èsì ọ̀gá wa, ọ̀gá pàtàkì pàtàkì. Olóhùn dáhùn sí mo dúpẹ́. Ó wà ní àjò délé o, àti ètò délé.
Àmín, àmín.
Àdá lọ ẹ̀mú ogun ẹ̀ àjẹ́.
Àmín o.
Etí ìlú bẹ̀, etí ìlú bẹ̀ àyà.
Àmín.
Ojú yẹ mú wo dé mú wá mú wá.
Àmín.
Ẹjọ́ ni ẹ àwọn òkú kàkàrà bẹ́ẹ̀
Ó ṣé gan o. Ó yá, Láre kíran, àsìkò yìí ti lọ.
Oníyán ṣeré o, ọlọ́bẹ̀ ṣeré, àwa yóò dẹ̀ jẹ́ àkú rọ́jú. À ń ṣe àwọn kó àárọ̀ tiwa náà ti òwúrọ̀ dédé àwọn ènìyàn wa núlé tinúko. Níbẹ̀ yín, a fẹ́ ká gbé ọbẹ̀ wa fẹ̀rẹ̀ kò lè yá. Orúkọ mi ètí yípadà, ètí àkàjẹ́ Adéwálé Ọlárẹ̀wájú, ọmọ Sòkòtì àgàmèdè anúgbayàmá náà bèsè èmi rẹ̀ Láre ọmọ Àkálẹ̀. Mo fẹ́ mú àsìkò yìí kọ̀ fi ó dàbọ̀.
Èmi rè òkè ọmọgẹ̀, òkè lílá mo ra ní òkè kábìtì. Ẹ kó tó bá gùn mí, wà rí bọ́. Wọ́n lè gùn mí, wà rí bọ́. Mẹ́fọ̀ jẹ́ lọ, òkè mi jẹ́ ní tèmi ni, ọmọ mọ́gẹ̀ mo dẹ̀ ra ni. Ṣùgbọ́n igbó tako, mo mú sùn lé ni. Ní kẹrí, ẹ akọ orin wa, ta tó gbéra lọ.
Igbó tako, ọjà elédè wa, ìlú mi pàtàkì, gbogbo yá sí mímí, èmi àmúfẹ́ mi àwùjọ ọjà jọ kọ́wọ́ papò, yájọ kọ́wọ́ papò, fẹ́lẹ́ ẹsẹ̀ fẹ́lẹ́. Ọjà elédè wa, ìlú mi pàtàkì, ìlú yìí ọmọ ọ̀sọ́ pẹ̀kú yìí o. Bó bá ti dá, ó dọ̀wọ́ dédé wa. Ó dẹ́kun díẹ̀, àjẹjájọ́ tún ṣe. Bí mo bá ṣe tìẹ, bí mo bá ṣe tèmi, àgbájọ ọwọ́ wa dẹ̀gbẹ́rù dórí o. Yà síra wa lọ́kàn, yà má yára wa.